Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Ẹ ṣé atóbi jù, mo dúpẹ́ ẹlẹ́rù nìyí, mo yìn ọ́ ọba àwọn ọba o, ògo ìyìn ọpẹ́ ni fún ọ. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá fún lílọ bíbọ̀ mi o, fún dídá tẹ́ dá mi sí o, fún jíjẹ mímu ìgbà gbogbo o, ògo ìyìn ọlá ni fún ọ. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Ọlọ́run alágbára ńlá, ìwọ nìkan lógo ìyìn yẹ, ìwọ nìkan lèmi yóò máa yìn títí ayé mojúbà rẹ. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa o, èmi dúpẹ́ Bàbá. Ẹ ṣé Bàbá àgbà, ẹ ṣé Ọlọ́run bàbá, ẹ ṣé atóbi jù, ẹ ṣé Ọlọ́run ọmọ, ẹ ṣé olùṣònú, ẹ ṣé Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ ṣé aláṣepé o, ẹ ṣé mẹ́ta lọ́kan, gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Torí pé ẹ ṣé, àánú yín dúró, ó dúró, ó dúró títí láé. Torí pé ẹ ṣé, àánú yín dúró, bàbá rere. Torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró, atóbi jùlọ, àwímáyẹ̀hún o. Torí pé ẹ ṣé, àánú yín dúró, ó dúró títí láé. Torí pé ẹ ṣé, àánú yín dúró, ó dúró, ó dúró. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró, bàbá rere, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, ológo jùlọ o. Ìwọ nìkan lèmi kí, lèmi yìn, lèmi gbéga fún títóbi agbára rẹ nínú ayé mi lójoojúmọ́, wípé ẹ rántí mi sí rere, ẹ pa mí mọ́, ẹ dáàbò bò mí, ẹ sọ̀rọ̀ mi dayọ̀, bẹ́ẹ̀ ni ẹ ń jágbára fún mi lábẹ́ bó ti wù kí ó rí. Ẹ ṣé Ọlọ́run mi o.
Ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ohun gbogbo pátápátá. Bàbá rere, ògo ni fún ọ. Ẹ ṣé. Àwímáyẹ̀hùn o, olóore ọ̀fẹ́, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo pátápátá, mo gbé ọ ga, mo júbà rẹ, mo yìn ọ́ lógo. Ẹ mọ̀ ṣe àtóbi jù bàbá rere, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi láti máa darí mi, láti máa tọ́ mi o, láti máa kọ́ mi, láti máa fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́, tó yẹ láti máa rìn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ìbà rẹ ni mo ṣe o. Ẹ mọ̀ ṣe o, arúgbó ọjọ́, onímájẹ̀mú ayọ̀ o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere bàbá àgbà o. Ó ṣe kábíyèsí rẹ, ọba títí láé, ọba tó ti wà ṣáájú káyé kó tó wà, ọba tó tún bẹ o títí di ìsinsìnyí, ọba tí ó tún máa wà nígbà táyé kò ní sí mọ́, ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè, ọba tí kò sẹ́nikẹ́ni tó lè pààrọ̀ àga rẹ̀, tó lè bá du ipò rẹ̀. Gbogbo ayé pátápátá ni wọ́n kí ọ ní kábíyọ́, kò mọ̀ sí o ẹni tí ó sọ pé kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kánrin kése ni kò mọ̀ sí o, nítorí wípé kò sẹ́ni tó mọ̀gbà tí òde adé orí rẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ rẹ̀, ibo ló ti rí ẹni tó lè sọ? Kò mọ̀ sí bàtà tó wọ̀ sẹ́sẹ̀, kò mọ̀ sẹ́ni tó lè sọ báwo ló ṣe jẹ́ rárá o. Kò sì sọ wípé mímọ́, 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 mímọ́ lolúwa, ọba àwọn ọba o. Mímọ́, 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 mímọ́ lolúwa, ọba títí láéláé o. Mímọ́, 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 mímọ́ lolúwa, ayérayé o. Mímọ́, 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 mímọ́ lolúwa, Ọlọ́run ọba àkìkì tán, ayé yẹn tán o. Mímọ́, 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 mímọ́ lolúwa, ọba títí o. Mímọ́, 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 mímọ́ lolúwa. Mímọ́ Lọ́lọ́run ayérayé o. Mímọ́ lọ́ba alágbára jùlọ. Mímọ́ lọ́lọ́run aláṣepé o. Mímọ́ lọ́ba tó ń gbani là láì kìí ṣìrègùn o. Mímọ́ ọba tó ń ṣoore fúnni láì wo bẹ̀ rárá. Mímọ́ lọ́ba tó ń tan mọ́lẹ̀ sínú ayé ẹ̀dá gbogbo. Mímọ́ Ọlọ́run tó mú àlàáfíà jẹ́ àwọn tirẹ̀ o. Mímọ́ lọ́lọ́wọ́ gbọgbọrọ tí ń yọ àwọn tirẹ̀ nínú ọ̀fìn. Mímọ́ ní o. Ọba tó ní gbogbo ògo, ìyìn, ọlá tó tọ́ láti mọ̀ yìn nígbà gbogbo. Ẹ jẹ́ ká kí bàbá o. Mímọ́, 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 mímọ́ lolúwa. Mímọ́, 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 mímọ́ lolúwa. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa alágbára jùlọ o. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa ọba ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa Ọlọ́run ológo jùlọ. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Olúwa ọba àwọn ọba o. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa àti nílẹ́yìn òtítọ́. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa ọba tí kìí ṣàṣetì rárá. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run aláṣepé ohun gbogbo pátápátá ni ọ́ o. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ọba títí láéláé. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tí kì í gbàgbé ọmọ rẹ̀ o láti mọ́ tọ́jú rẹ̀ nígbà gbogbo, lásìkò tó yẹ, lásìkò tó wà o, bàbá tó ju bàbá lọ ní Ọlọ́run. Ẹ̀yin ni bàbá Tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tí kì í gbàgbé àwọn ọmọ rẹ̀ láti máa pèsè ohun gbogbo tó tọ́ fún lásìkò rẹ̀. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣé Ọlọ́run ayérayé fún títí bàtà agbára nínú ayé mi láti mú mi rin ìrìn àjò mi nípa agbára àti àṣẹ àtàlàáfíà. Nítorí pé wọ́n jẹ́ bàbá rere fún mi, bàbá tó ń gbọ́ títọ́ ọmọ rẹ̀ nígbà gbogbo lóòrèkóòrè. Kò sígbà tí mo ké pè sí ìwọ kò gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni ìwọ sì fi fún mi jù béèrè mi lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ gba ọpẹ́ àti ìyìn. Ọba àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn. Olúwa Olúwa, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ ni bàbá tó ju bàbá lọ, bàbá rere tí kì í fi ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré. Ìwọ bá tó ń tẹ́sán àwọn ọmọ jẹ pé àdìkọ́mọ rẹ̀ tó ké, ìwọ ti gbọ́, àdìkó tó rògbò, ìwọ ti mọ̀, àdìkó tó bèrè, ìwọ ti fi ohun tí fẹ́ fún. Ìwọ lọ́ba tó ń jẹ agbára fún mi láti mọ fi béèrè mi, láti mọ fi dáhùn béèrè mi fún ní gbogbo gbà. Àyẹ̀mọ ké pẹ̀lú gbogbo gbà, ìwọ tẹ́ sí mi, ìwọ sì gbọ́ tèmi, ìwọ sì dá mi lóhùn béèrè mi, bẹ́ẹ̀ ni ìwọ fi ìdáhùn béèrè mi fún ní ojoojúmọ́. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mímọ́. Àtúnjẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n àwọn bá kòtò kòmọ̀tò láti fi ìyìn ọkọ̀ mọ̀tò láti fi ṣoore rẹ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ mímọ́ mọ́jọ́. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tí gbogbo ọ̀rẹ́ mọ́ sọ wípé o ṣe ojú pé ìwọ tuntun kan wà sáàrin wa láti gbọ́ tèmi nítorí àti wá lọ, àì láti gbọ́ tẹnì kọ̀ọ̀kan wájà àti wá lọ, àì láti dẹ́nì kọ̀ọ̀kan wá láìjọ àti wá lọ, láti ṣàṣepọ̀ inú ẹnì kọ̀ọ̀kan wájà àti wá lọ. Ìbà rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́ àgbẹ̀yẹ̀wò àgbọ̀jọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún àwọn òwe ìrántí ayọ̀ tí wọ́n tún ṣí kẹ́ni kọ̀ọ̀kan. Ògo, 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 ògo ní forúkọ rẹ títí lè bẹ́ẹ̀ bọ̀ yẹn tí mo gbogbo àti mo fún orúkọ ṣe bàbá mẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Kíróníkà kejì, orí ìkẹfà rẹ̀, a kà ẹsẹ̀ 41 dé 42. Kíróníkà kejì, orí 6, ẹsẹ̀ 41 àti 42 rẹ̀. Ǹjẹ́ nísinsìnyí dìde, Olúwa Ọlọ́run, sí ibi ìsinmi rẹ, ìwọ àti àpótí agbára rẹ. Jẹ́ kí a fi ìgbàlà wọ àwọn àlùfáà rẹ, Olúwa Ọlọ́run, kí o sì jẹ́ kí àwọn èèyàn àyànfẹ́ rẹ kí ó máa yọ̀ nínú ire. Olúwa Ọlọ́run, má ṣe yí ojú ẹni òróró rẹ padà. Rántí àánú fún Dáfídì ìránṣẹ́ rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àti àánú rẹ tó wà títí láéláé, rántí mi sí rere tí sí rere tí mo rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó tó gẹ́. Ọlọ́run, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó tó gẹ́. Nígbà tọ́lọ́run bá rántí èèyàn sí rere, gbogbo tó jẹ́ ṣùgbọ́n nínú ayé ènìyàn ìmọ̀ dòun tí ìmọ̀ gbàdákẹ́jẹ́. Tọ́lọ́run bá rántí ènìyàn sí rere, gbogbo tó jẹ́ ṣùgbọ́n nínú ayé ènìyàn ìmọ̀ dópin. Tọ́lọ́run bá rántí ènìyàn sí rere, á rí wípé gbogbo tí ṣe májẹ̀mú ayọ̀ Ọlọ́run fún ayé ènìyàn pátápátá ni mo wá sí ìmúṣẹ. Tọ́lọ́run bá rántí èèyàn sí rere, èèyàn mọ́ kúrò nípò wípé kí ni mo gbọ́ ìran, ṣùgbọ́n èèyàn mọ́ wọnú ìmúṣẹ ìran àti àwọn ìlérí ọjọ́ pípẹ́ lọ. Èyí tó pè fún pé kí ni èmi àti ẹ a gbọ́dọ̀ rí wípé Ọlọ́run rántí wa sí rere ní gbogbo ìgbà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kí n mọ̀ sọ pé àwa, nítorí pé àwa yóò ní jíjà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbọ́dọ̀ jẹ́ kí ó di mọ̀ fọlọ́ wípé èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó ṣe kiri ó tó gẹ́. Fún ìdí èyí, ó ní láti rántí mi ṣe rere. Ìwọ náà, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ó yẹ pé o ní láti fẹnu ara ẹ sọ pé Ọlọ́run, èyí tí mo ṣe tó ṣe nínú ṣùgbọ́n ẹ̀yẹ ó tó gẹ́, kọ́ rántí rẹ̀ sí rere. Àìpé nígbà tó bá rántí rẹ̀ ṣe rere, yóò máa rántí gbogbo tí ṣe májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo àwọn ìpinnu rẹ̀ fún ayé rẹ̀ ní rere. Gbọ́, kò sí ẹnìkan tó wà nínú ayé tọ́lọ̀ ní ìpinnu búburú àti ibi fún.
Kò sí ẹnìkan tó wà nínú ayé yìí tí ọjà àwọn iṣẹ́ ọwọ́ Ọlọ́run àyíká pé májẹ̀mú tí ọ̀dà lọ́lọ́run ní fún, májẹ̀mú tó dára lọ́lọ́run fún pẹ̀lú kankan, ìpinnu rere lọ́lọ́run fún kankan. Lójú kan sọ wípé kíyèsí, èrò àlàáfíà ni mo ní sí yín, kì í ṣe fún ibi, láti fún yín ní ìgbà kẹyì èyí tó dára tó sì lógo jù ọjọ́ kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Lójú kan sọ wípé ké pè mí, èmi ó sì dáwọ́, èmi ó sì fi ohun alágbára tójú rí títí ọ̀gbọ́n rí tí wọ́n kò mọ̀, èmi ó sì fi hàn. Ètò pé kí ni ìpinnu tó dára àti èrò ló ní fún àwọn ènìyàn. So fún ìdí èyí, ẹnìkọ̀ọ̀kan wa àní láti mọ ọ̀rọ̀ láti mọ pé Ọlọ́run ṣàkíyèsí. Nínú Bíbélì tá a kà yìí, a rí wípé kí ni Solomon òun ló parí tẹ́ḿpìlì nígbà tó kọ́ tán, gẹ́gẹ́ bí ó sì wà nínú ìran Dáfídì láti kọ́, ṣùgbọ́n tọ́nà sọ pé kò lè kọ́. Ó wá gbàdúrà sí Ọlọ́run, onírúurú àdúrà ló gbà sí Ọlọ́run, ṣùgbọ́n níbi tí ó ti gbé dánu dúró, òun náà ní wípé kí ni Ọlọ́run kì yóò ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ tó bá ti ké pẹ̀lú àwọn àyànfẹ́, tó bá ti kọjú sí àyè tẹ́ḿpìlì mímọ́ rẹ ni Olúwa mọ́ dá lóhùn, mo ń gbọ́ ibi àtẹ̀bẹ̀ rẹ̀. Tó bá yẹ pé ọba ṣẹ̀, tó bá ṣe búburú kan, tó yẹ pé ọfà lé àwọn ẹni bí àní búburú lọ́wọ́ láti lè fìyà jẹ ọ́, òun mú kó sí kíni kó ṣubú sínú ìwà búburú ara rẹ̀, tó yẹ pé ọwọ́ apá ó ní ìpalára. Ìgbà tó bá ronú padà, tó bá béèrè fún ìdáríjì, tó ronú padà láti inú ọkàn wà ní òótọ́ àti lódodo, tó ronú padà, tó béèrè fún ìdáríjì, Olúwa yíjú padà sí, gbọ́ àdúrà rẹ̀, kó sì gbà, kó sì ń padà bọ̀ sípò. Ibẹ̀ ló ti gbé sọ wípé kíni lẹ́yìn gbogbo èlé ló ní pé ǹjẹ́ nísinsìnyí dìde, Olúwa Ọlọ́run, sí ibi ìsinmi rẹ, ìwọ àti àpótí agbára rẹ. Jẹ́ kí a fi ìgbàlà wọ àwọn àlùfáà rẹ, Olúwa Ọlọ́run, kí o sì jẹ́ kí àwọn èèyàn àyànfẹ́ rẹ kí ó máa yọ̀ nínú ire. Yẹ pé kí ni Olúwa sọ̀kalẹ̀ wá, rántí àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀, sọ̀kalẹ̀ wá sínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀, sọ̀kalẹ̀ sáàrin àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú àpótí agbára rẹ̀. Wàá mọ jẹ́rìí wà láàyè rẹ̀, wàá mọ mú gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ, wàá mọ rántí gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀, wàá mọ rántí gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ ní rere fún àwọn àyànfẹ́ rẹ̀, láti mọ mú kí kálukú kó bẹ̀rẹ̀ sí jẹ́ ní àlàáfíà, ẹni gbéga, ẹni ìbùkún àti olóríire. Kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé ẹnìkọ̀ọ̀kan ọya kó bẹ̀rẹ̀ sí dópin pátápátá, kálukú bẹ̀rẹ̀ sí bọ́ nínú àhámọ́ ṣùgbọ́n ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni kí gbogbo ìdádúró igbó, kí gbogbo ẹni tí ṣùgbọ́n dádúró kó dẹ tó ṣe kí ni tó ní tẹ̀síwájú, tó pé kí ni ṣùgbọ́n ayé rẹ̀ wọ́ Ọlọ́run ayé bá mú kúrò. Ló sọ pé kí ni má ṣe gbàgbé, ṣùgbọ́n máa rántí ẹ̀ bẹ́ẹ̀ sí pé ìlérí rẹ̀ àti májẹ̀mú ẹ̀ pẹ̀lú Dáfídì láti mọ bùkún àwọn ọmọ rẹ̀, láti mọ mú tẹ̀síwájú rẹ̀ bá àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ náà lèmi àti ẹ náà. Kálukú wa gbọ́dọ̀ mọ rọ́lọ́ létí ìkókó, má ṣe gbàgbé, ṣùgbọ́n kó mọ rántí àwọn ìlérí àti májẹ̀mú tó ti bá ayé mi dá. Ó ní májẹ̀mú àti bẹ́ẹ̀ ti pè ìpinnu tó ti ní fún ẹnì kọ̀ọ̀kan. Bí mo ṣe wà, ó ti ní májẹ̀mú tó dábìá, ó ti ní ọ̀rọ̀ àjọsọ tó ti jọ wà láàrin wa. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, ó ti ní ọ̀rọ̀ àjọsọ tó ti wà láàrin wa àti Ọlọ́run. Bóyá ìwọ lè mọ́ sọ, ṣùgbọ́n Ọlọ́run ti ní àwọn ìpinnu kan tó ti ní fún ọ, ó ti ní àwọn ète kan tó ti ní fún ọ, ó ti ní àwọn májẹ̀mú kan tó ti bá ọ dá. Kì wá ṣe pé mi nìkan, àwọn ọ̀ràn mi gangan, ìyẹn pé àwọn ìpìlẹ̀ ìṣe àwọn bàbá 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 ṣáájú, àwọn tí wọ́n pilẹ̀ nínú ìran yìí, tí wọ́n pilẹ̀ ìran mi, ibi tí mo ti jáde wá, ìyẹn orísun ayé mi. Bẹ́ẹ̀ náà ni orísun ayé nìkankan, àwọn ẹni ìṣáájú yẹn, ó ti ní ìpinnu tọ́lọ́run ti bá wọn nìkankan wọn dá. Kìí ṣe ìyà, kìí ṣe òṣì, kìí ṣe iṣẹ́, kìí ṣe pọ̀jù mẹ̀kí lọ́fà tí gbogbo ìpinnu láti lè rọrùn kò fi wá sí ìmúṣẹ. Ọlọ́run nìkan ló yé, nítorí pé ìgbà yẹn èmi ò sí níbẹ̀. Ìṣòro pẹ́ẹ́lí kí mi sì bẹ́ni tó ṣe kí ni tó lè sọ ìtàn bí ìgbà yẹn ṣe rí. Ṣùgbọ́n ohun kan tí wọ́n mọ̀ tó dá mi lójú ni wípé àwọn ẹni ìgbà yẹn, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run, tí wọ́n yà sí ojú ọ̀nà títa ara wọn ọ́, tí wọ́n yà sọ́nà títí Èṣù, nítorí pé ìgbà yẹn oore ọ̀fẹ́ àtàǹfààní ìrere kò sì sí nígbà yẹn. Ìgbà tí ènìyàn tún dé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tún ṣe kéré, wọn ò tún fi gbogbo ara gbà bí ó ti tó àti bó ṣe yẹ. Àwọn kan tó gbà, ṣùgbọ́n òye ìjìnlẹ̀ nípa ìgbàlà Jésù Kristi yẹn kò yé wọn tó. Ṣùgbọ́n èmi àti ẹ, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe kíni, láti lè ní òye dáadáa nípa ìhìnrere àti ìgbàlà Ọlọ́run àti ikú àtàjíǹde Jésù Kristi. So fún ìdí èyí, kò sí ohun tó kù èmi àti ẹ kù, òun ni láti jàjàbọ́ Láti rí wípé kí ni Ọlọ́run rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ èyí tó ti bá àwọn bàbá ńlá wa dá. Yàtọ̀ sí ti Abraham, Isaac àti Jacob, ìran tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa ti jáde. Ó ní ìpinnu rere tọ́lọ̀ ní tó ti bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa dá. Kì í ṣe bí kí ni ìyà, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú rárá rárá. Ìpinnu rere ni, ìran rere ni, májẹ̀mú rere lọ́run bẹ́ẹ̀ kọ̀ọ̀kan dá. So májẹ̀mú yẹn ó sì lè wá sí ìmúṣẹ nínú ayé mi, èyí tí ìran ti tèmi. Yálà nínú ìran tìyá àbí nínú ìran ti bàbá, kò sí èyí tó lè wá sí ìmúṣẹ nínú ayé mi. Bẹ́ẹ̀ náà nínú ayé rẹ, ohun kan tó nídìí ni pé kí ni jẹ́ kó di mímọ̀ fọlọ́run wípé kí ni kó rántí rẹ sí rere. Jẹ́ kó di mímọ̀ fọlọ́run pé sọ kó rántí rẹ sí rere, kó wá rántí gbogbo ìlérí, kó má sì gbàgbé àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú àwọn ìran ìṣáájú ní rere. Ṣùgbọ́n kó tó lè ní ìgboyà àti àtàrà àti lè sọ yìí níwájú Ọlọ́run, ìtọ́lọ́ ó sì dá Ọlọ́run tí ó sì kọ́ bí aṣọ mọ̀ pé ìwọ gangan fúnra rẹ̀ o gbọ́dọ̀ rí wípé kí ni ò ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run. O gbọ́dọ̀ rí wípé kí ni ò ń wu Ọlọ́run. O gbọ́dọ̀ rí wípé kí ni ìwọ náà gbọ́dọ̀ sí àṣẹ Ọlọ́run. Yẹra rẹ wò, ibo ló kù sí? Kí yẹra mi wò, ibo ni mo kù sí? Tó bá kíyèsí nínú ọ̀rọ̀ Solomon, ó ní nígbà tí àwọn èèyàn bá sì ṣe búburú níwájú rẹ̀, tí wọn náà bá kó wọn, kó wá fi wọ́n sílẹ̀ fún ìyàjẹ́, tí wọ́n kó wọn lẹ́rú, tí wọ́n bá ronú pìwàdà Ọlọ́run, tí wọ́n ké pè ọ́, tí wọ́n kọjá tẹ́ḿpìlì mímọ́ rẹ̀ ni, Olúwa ṣàánú fún wọn, gbà wọ́n padà ní gbogbo ìrékọjá àìṣedéédé wọn pátápátá. So tó bá ronú ibi tó bá kù sí, ké pè Ọlọ́run, béèrè fún àánú àti dáríjì. Ọlọ́run ṣetán láti dáríjì, láti ṣàánú fún ọ. Ọlọ́run ṣetán láti dáríjì mi, láti ṣàánú fún mi. Kìí dájú pé kí ni ìrònúpìwàdà òtítọ́ àti ìrònúpìwàdà òdodo àti ìjólótìtọ́ nínú ìbéèrè fún ìdáríjì nìkan ní kí n rí pé ni mo ṣe àti ìwọ náà. Lẹ́yìn rẹ̀, o ò lè ké pe Ọlọ́run pé Olúwa rántí ìlérí àti májẹ̀mú rẹ̀, kó wá rántí mi ṣe rere láti wá mú gbogbo ṣíṣe ṣùgbọ́n ayé mi kúrò. Kọ́lọ́run kó mọ̀ dọ́lọ́. Ọlọ́run yóò mú ṣùgbọ́n yẹn kúrò. Nítorí pé kí ni ó jẹ́ olótìtọ́ àti òdodo sí gbogbo tí í ṣe ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé kí ni ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Nítorí pé kí ni kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé, tó gbàgbọ́, tó fi ṣe agbára rẹ̀ tí mọ́ ń jẹ́ kójú kó tì wọ́n. Ọlọ́run sì ní ẹni tí mọ́ ń dojú tì yàn. So tó túmọ̀ sí pé kí ni Ọlọ́run fẹ́ kó yí èmi àti ẹ wípé kí ni tí kálukú wa bá lè kíyèsí ọ̀nà wa, tá lè kíyèsí ìrìn àjò wa àti ìgbé ayé wa láti lè máa jẹ́ mímọ́ àti pípé níwájú rẹ̀, láti máa jẹ́ olóòótọ́ àti òdodo níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo. Òun náà ṣetán láti máa rántí ẹnì kọ̀ọ̀kan wa ṣe rere, láti fòpin sí bó ti ṣe ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Bí ọ̀rọ̀ ṣe ń jáde, tí ń kọ́ sí mi, tí ń kọ́ sí ọ, tí ń kọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa, okun àtagbára, ìmísí, ọgbọ́n àti màṣẹyẹ èyí tí kálukú wa tí iye owó fi ṣí, tí kálukú fi lè mọ ibi tó kù sí, tí kálukú lè mọ kí ni àwọn àṣẹ rẹ̀, tí kálukú lè ṣàtúnṣe ọ̀nà rẹ̀ níwájú Ọlọ́run, èyí tí kálukú sì lè mọ képe Ọlọ́run, ìtọ́ ló sì mọ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀, tí ó sì mọ rántí kálukú wa sí rere láti mọ fi dáhùn béèrè fún ẹnì kọ̀ọ̀kan fún wa, láti mú bó ti ṣe ṣùgbọ́n kó lu ayé kọ̀ọ̀kan wa, láti fòpin sí bó ti ṣe ṣùgbọ́n lẹ́yìn kọ̀ọ̀kan wa, láti gbé ẹnì kọ̀ọ̀kan kó lu bó ti ṣe ṣùgbọ́n rẹ̀. Bẹ́ẹ̀ ni láti sọ ẹnì kọ̀ọ̀kan wa di òmìnira pátá kó lu bó ti ṣe ṣùgbọ́n, láti wá sọ ẹnì kọ̀ọ̀kan wa di ẹni tí ó láti wá sọ ẹnì kọ̀ọ̀kan wa di gàba lé gbogbo tí ṣe ṣùgbọ́n lórí. Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó ti bẹ̀rẹ̀ káwọn ṣe ó yọ̀ǹda ìfẹ́ nìkọ̀ọ̀kan pátá láti àkókò yìí lọ, àti èmi àti ẹ̀yin, kálukú wa àwọnú ògo àti rere wa lọ. Ṣùgbọ́n kankan kò tún ní pàtàkì lórí ayé wa, ṣùgbọ́n kankan kò tún ní àǹfààní kankan àti lè dá wa dúró mọ́. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kankan kò tún ní àǹfààní àti lè dè wa mọ́, ṣùgbọ́n kankan kò tún rí iṣẹ́ kíṣẹ́ kan ṣùgbọ́n ayé wa mọ́. Ṣùgbọ́n ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn orí ayọ̀ gbogbo ó ṣí fún wa, abẹ́ ti gbó rere ṣe oríire gbogbo tọkàn wa gbẹgbẹ fún ọbẹ̀ ti tẹ̀ wá lọ́wọ́. Ògo ṣe tí mo jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìfẹ́ látọ̀ tó fi fẹ́ mi, láti jẹ́ kí èmi kó lè ṣe kó sì lè di mímọ̀ fún mi wípé kí ni mo nídìí láti ṣàtúnṣe ọ̀nà mi, láti wádìí ayé mi, láti rédí ayé mi, gbogbo bí kí n kí n ṣàtúnṣe, nítorí pé ìwọ gangan fúnra rẹ ó sì wà pẹ̀lú mi láti mọ rántí mi ṣe rere àti láti gbà lọ́kúrò gbogbo láti gbà kúrò gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi wá gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo padà sórí, mo sọ wípé o ṣé. Mẹ́ta ló kàn gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èyí fún oore ńlá tí wọ́n tún ṣe fún mi, èyí fífẹ́ tí wọ́n tún fi hàn mí nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún mú mi gbọ́ ní àṣìlọ́ ní òní, àyè láti mú kí iyè mi kó ṣe, láti mọ̀ pé èmi gangan mo ní láti ṣàtúnṣe ọ̀nà mi, mo ní láti wádìí ayé mi, àyè láti rídìí ayé mi, láti mọ ibi tí mo kù sí, láti sọ̀rọ̀ mi rere, nítorí pé ìwọ sì wà pẹ̀lú mi láti mọ ọlọ́tì mi ṣe nígbà gbogbo, àyè láti mọ bó ti ṣe ṣùgbọ́n kò ráyè ní gbogbo ọ̀nà, àyè láti mọ mú ayé mi tẹ̀síwájú ní rere nígbà gbogbo. Olúwa, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ tiẹ̀. Ayé, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ tiẹ̀. Mẹ́ta lọ́kàn, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ tiẹ̀. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ yìí fún àìmọ̀ ìbá gba ọpẹ́, Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìmí láti àìsí èmi ọmọ yẹn ní mọ̀ ní orúkọ ológo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí ó tún fún mi ní àǹfààní láti lè gbọ́ ní òní, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi pátápátá, ìwọ ti ṣí wọn nídìí. Bẹ́ẹ̀ ni ìwọ ti fọ́n tuntun gbogbo kúrò ní ayé mi, wọn kò tún ní pàtàgbára láti dá mi dúró, àbí láti mọ fi mí sílẹ̀, àbí láti mọ fà kó mi ṣòfò mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún oore láti wọ́n ṣe fún mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó tún fún mi láǹfààní láti lè gbọ́dọ̀ ọjọ́ tòní. Èyí tó pé nípasẹ̀ èyí, gbogbo tí ṣe ṣùgbọ́n ayé wọn pátá, òpin dé bá wọn, àìní wọn gbàgbára kúrò wọn, àìní wọn kò tó ní pàtàkì kan lórí ayé mi mọ́, àìní láti mọ dá mi dúró, àìní láti mọ fà kó mi ṣòfò, àbí láti mọ iṣẹ́ ìyọ̀rọ̀ àbí fún mi mọ́. Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi, ayé ọmọ ṣe gba ọpẹ́ àti èmi, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ológo tó ní gbogbo ògo, mo gbé orúkọ rẹ ga o, àní mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ, àní mo fìyìn fún ọ, mo ṣe kábíyèsí rẹ, bọ́bọ̀ mẹ̀mí mọ́. Èyí tó pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fún mi gbọ́ àìní ọjọ́ tòní sẹ́, èmi bọ́ lógbó tí ṣe ṣùgbọ́n pátá, ẹ̀yin bọ́ ẹ̀mí gbogbo ṣe ṣùgbọ́n àní ó dẹ́lẹ̀ agbára lórí ayé mi. Àǹfààní kan ò tún sí fún ṣùgbọ́n kan láti mọ dábì, láti mọ fàkómi sọ, láti mọ fojú mi ṣòfò mọ́. Bí kò ṣe wípé kíni àní èmi ọmọ tí inú ògùn bọ́ọ̀lù bẹ́ẹ̀ ni mo sì mọ jẹ gàba lé wọn lórí gbogbo ọ̀nà. Ògo ṣe ṣùgbọ́n ayé mi, Olúwa, o ṣé, o ṣé, o ṣé. Ìyìn ògo láti pẹ́ ní fún ọkọ̀, bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ó ṣe, ẹni tó ń gbọ́ tiẹ̀, tó sì gbọ́ tèmi, tó ń gbọ́ tẹnì kọ̀ọ̀kan àgbà gbogbo, nítorí pé kíni ó sì ti ṣetán láti tún mọ gbọ́ tèmi, yóò sì tún mọ gbọ́, yóò tún mọ gbọ́ tí ayé ẹ̀ nípẹ̀kun. Tí kí bàbá yẹn pé ó ṣe, Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ ń gbọ́ tèmi nínú ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ àti àánú àti ṣe òǹfẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ sì tún gbọ́ tèmi lọ́wọ́, bẹ́ẹ̀ ni ìwọ sì tún mọ gbọ́ tèmi gbogbo. Èsì ayọ̀ ni èmi ó sì mọ gbà lórí gbogbo ìbéèrè mi, nítorí wípé kíni gbogbo tí ń ṣe ṣùgbọ́n, gbogbo tí ń ṣe ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà àtakò, ìdí ṣùgbọ́n mú wá wọnú ayé ẹ̀ pátápátá, ìwọ Ọlọ́run ti mú tí gbogbo tí gbogbo sì ti fòpin ṣe. Ìbà rẹ ni mo ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára, o ṣé atóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún tíṣe bàtà agbára irú ayé mi, èyí tó jẹ́ pé kéde ìwọ ń gbọ́ tèmi nígbà gbogbo, bẹ́ẹ̀ ni ìwọ sì tún gbọ́ tèmi, ìwọ sì mọ gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni ìwọ sì mọ ṣe ohun àwọn àìgbónú ayé mi. Ìjẹ́ pé wọ́n tẹ̀síwájú ní agbára láti mọ fún mi ní èsì ayọ̀ nígbà gbogbo agbára rẹ. Ìbẹ́ ìdáhùn sí ìbéèrè mi, ayọ̀ ní ọmọ jáde, ìgbéga yóò sì mọ jáde. Nítorí pé kéde àdí ṣùgbọ́n kò tún ní ara ìlú kò tún ní pàtàkì lórí ayé mi mọ́. Olúwa, ọmọ ṣe Ọlọ́run lógo jùlọ, ògo ni forúkọ rẹ, bàbá mi mímọ́. Àní fún gbọ́ tí wọ́n gbọ́ tèmi sẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo tí wọ́n bá ké pẹ̀, ìtí ọ̀sùn gbọ́ tèmi lọ́wọ́, ìtí òsùn mọ́ gbọ́ tèmi lóòrè ní gbogbo ọ̀nà lábẹ́ kùsùn bó ti wù kórí. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ẹ̀mí bàbá gba ọpẹ́ pé títí àìní wọ́n mọ̀ gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni èmi ó sì mọ̀ rí ìdáhùn ayọ̀ tí gbogbo ìbéèrè mi nígbà gbogbo, àyíjú béèrè mi lọ, bẹ́ẹ̀ ni èmi ó mọ̀ rí ìdáhùn ayọ̀, ṣùgbọ́n kọ̀ọ̀kan ò tún ní pàtàkì láti dàbí dúró mọ́ mi tó àti láti mọ̀ fà kó mi ṣòfò mọ́. Ọmọ ṣe Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run jìnlẹ̀ fẹ́ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́. Òun kan tí mo ní sọ náà ni pé bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àwáwí kòkò òṣì fún tí wọ́n fẹ́ ṣojú pé bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Látòrí tẹ̀mí wa bójú wọlé bàbá ní orúkọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ Jésù mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Nítorí pé kí ni ìwọ nìkan lọ́lọ́run tó lódodo ní rẹ̀ pípé àìrẹ́rí pípé kan ò ṣe àwáwí kò sí fún láti ṣe níwájú orí pé kí ni àdìkò béèrè fún àánú kí mi, bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. Olúwa, àní orúkọ Jésù Kristi fún ọgbà tí bàbá sọ mi di mímọ́, dárí gbogbo orúkọ Jésù sọ mi di mímọ́ tó kúrò ló ń dáríjì ọ̀dọ́ àníkí àlùmọ́ bẹ̀rù rẹ̀ èyí tó bá ti dájọ́ òun ní dẹ́ndà láì tí nígbà kan bàbá dáríjì mi, sọ mi di mímọ́ nínú àánú àtòkò nínú àtòkò ọ̀fẹ́ tó ga tó tó nẹ̀gbẹ́ tó lójú wọn ògo ìkósìmọ̀ jẹ́ tìrẹ àbò jẹ́ tìrẹ ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lóòrèdóòrè, Olúwa á máa ṣe fún mi. Kébì ó lè máa jẹ́ mímọ́ ní gbogbo ìgbà. Gbogbo tó lè máa jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo nípa mi, Olúwa kó bọ́ di píparẹ́, àtọwọ́ tí ń kọ́, àti ohun tá à ń kọ, àti ibi tá à ń kọ́ sí, àti ohun tá à fi ń kọ wọ́n, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀. Nínú ìrìbọmi òrìdóòrè yẹn, bàbá, kí ó tó wá máa jẹ́ alágbára nínú rẹ̀, gbogbo tí ń ṣe Sátánì, àrékérekè, ìjọba òkùnkùn, ègún, èpè, májẹ̀mú gbogbo pátá, àní kí wọ́n di aláìlágbára pátápátá yẹn láì àti láíláí. Ní ọ̀tún náà tó kí wọ́n tó máa há ojúmọ́ ṣe há lọ nínú ẹ̀wọ̀n wọn. Àní kí wọ́n tó máa jẹ́ ohun àtẹ̀pá ju bó ṣe jẹ́ ohun àtẹ̀pá lọ. Ẹ̀wọ̀n wọn kó tó wá fún ju bó ṣe fún wọn lọ. Àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe fún débi kí wọ́n ní àǹfààní àti lè débi kí wọ́n sọ pé àwọn lè ronú, débi kí wọ́n sọ pé àwọn lè ṣe ohunkóhun kan nípa mi níbi mọ́. Ìyẹn tí mo fi ní rí tèmi rò pàápàá mọ́ láì àti láíláí. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lóòrèdóòrè ni, Ọlọ́run ti pa ti kúkú. Àdìmọ́ wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi fínífíní. Gbogbo ohun tí ẹ bá ti fògo fún Ọlọ́run àti ìbẹ̀nu ayé, gbogbo tí ẹ bá ṣe fẹ́ wọlé nínú ayé mi, kó mọ di fàtútù gbogbo ní tipá ti kúkú. Kó mọ di gbígbá dànù, kó mọ di fífọ́ dànù, kó dà mí tipá ti kúkú, kó sì mọ jẹ́ jorun teruteru ayé mi, kó sì mọ jẹ́ mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀. Kó wá tán síbẹ̀. Ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà, lábẹ́ bó ti wù kó rí, láì àti láíláí kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dára, tó sì lágbára, tó sì tóbi jùlọ, tó sì dùn jùlọ, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run fún ògo àti inú ògo rẹ̀, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀ gbogbo, agboolé gbogbo, àti kíbi ó kò wù tẹ́sẹ̀ mi lè dé lágbàáyé, àbí tí ẹsẹ̀ mi lè dé lágbàáyé. Olúwa, kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere níbẹ̀ fún ògo àti inú ògo rẹ̀, jẹ́ pé nípasẹ̀ tèmi àmọye gba àwọn ènìyàn lọ́nà àmọye gba, àdìwọ́ mọ̀ jẹ́ ní ìgbàlà, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ jẹ́ ní ẹni ìbùkún fún, ìtẹ́ ayọ̀ ó sì mọ̀ kún láti mọ èèyàn, láti mọ gbé nínú ìfẹ́ rẹ pẹ̀lú. Ìyẹn nìkan wá kọ́, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, kì í mọ̀ jẹ́ apèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Nínú nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù lóòrèdóòrè ní ayé rẹ, bàbá ọmọ mímọ́, túbọ̀ dá mi láre ju bó dá mi láre lọ. Jẹ́ kí bọ́mọ rí dáre bó ṣe dáre lọ, kí túmọ̀ pọ̀ ní ìdáláre ní ojoojúmọ́ níwájú ẹnikẹ́ni nígbà gbogbo ní ojoojúmọ́ nínú gbogbo tí wọ́n máa ṣe. Kó tán síbẹ̀. Ọlọ́run, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nù. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àti ìdálọ́ àti ìdáláre rẹ, àtọ̀nà rere rẹ, jẹ́ kí túmọ̀ rí gbà bó ṣe rí gbà lọ. Ojoojúmọ́ lọ́jọ́ àti oòrùn yọ tuntun láì bẹ̀bẹ̀ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ọ̀yá, ní pọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ọ̀yá, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo ṣe tèmi, ọ̀yá, kó mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun àtàrà tuntun lójoojúmọ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, láì bẹ̀bẹ̀, láì sí ní àkankan, nítorí pé àṣẹ rẹ sá ní èyí. Ògo kó sì mọ jẹ́ tìrẹ nígbà gbogbo nínú ayé mi. Ẹ̀rí ayọ̀ mi kó tó wá kún fún ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo tún ké o, mo tún ti dé, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ní òrèdóòrè. Bàbá, á mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, tí kò sí májẹ̀mú kan tó tún lè borí ẹ̀ mọ́ ni. Ẹ̀jẹ̀ tí í ṣe ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kò lábùlà, tí kì í bàjẹ́ bí wúrà ìfarakàdé. Ó Olúwa, tí í ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù kan ṣoṣo ni, èyí tí kò tún sí ìrúbọ ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, èyí tó tún lè borí rẹ̀ mọ́ ni. Òun ni mò ń sọ nípa rẹ̀, bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ Jésù, á mọ̀ ṣe fún mi nígbà gbogbo ní gbogbo àkókò àìní orúkọ Jésù Kristi, àì láti mọ sọ mi di mímọ́ ní gbogbo wa, láti mọ sọ mi di mímọ́ nínú agbára rẹ̀, láti mọ sọ mi di mímọ́ ní òrèdóòrè. Ìjẹ́ pé gbogbo tí sáwọ́ àkọsílẹ̀ àṣẹ kọ́lọ̀ gbogbo pátá, àyíká ìbọn ọkọ̀ nípa tí wọ́n yá kọ́ mọ́ di pé pátápátá, èyí tí a ṣe àbí tá à ń kọ́ ní ọjọ́ ya kọ́ mọ́ di pátápátá, àtọwọ́ tí kọ́ ni o, àti ohun tá à ń kọ́ ni, àti tá à fi ń kọ́, àbí tá à ń kọ́ sí, àbí ohun tá à ń kọ́, àti ẹni tí bẹ̀rẹ̀ àti ẹni tá à bẹ̀rẹ̀ gbogbo kọ́ mọ́ nípa orúkọ tí Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè ní ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayé rẹ̀ pẹ̀lú agbára ńlá rẹ̀ ni. Olúwa, àní gbogbo tí Sátánì àtẹ̀lẹ́kẹ̀ ìjọba òkun, ègún èpè àti májẹ̀mú pátá gbogbo, àní gbogbo tí ń ṣe ogun ṣùgbọ́n ayé pátá, àní kó túbọ̀ di àwọn túbọ̀ di àtẹ̀pá ìbò ìtàpá lọ, àní kó túbọ̀ hànú àwọn ọmọ tiwa lọ, àní kó túbọ̀ dohun tí ó fún pa tí mo bí wọ́n ṣe fún pa lọ, ẹ̀wọ̀n wọn kó túbọ̀ fún wọn bó ṣe fún wa, kó túbọ̀ jẹ́ ohun àtẹ̀pá àtẹ̀gbé láyà tí láyé bó ṣe jẹ́ àwọn àtẹ̀pá lọ, àǹfààní àti lérú àti ibi kan kọ́ bá ṣe fún débi kó mọ́tò iye wọ́n ṣe ṣe láti sọ pé àwọn tó mọ dìde òye ọ̀dọ́ àbí ní àbí ogun kan síbi nípa tèmọ́ yóò orúkọ tí Jésù Kristi. Ayérayé bọ̀bọ̀ ìbọn, àìní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdóòrè, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, ìtí ìṣẹ̀jẹ̀ bá ṣe tuntun àti ẹ̀jẹ̀ agbára rẹ̀ tí kò ṣùgbọ́n àtúntò lẹ́yìn rẹ̀ ní Orúkọ Jésù Kristi pátápátá, àyè wá tó bọ̀ wájà ayé mi finifini, àyè kò sì mọ nídìí ayé mi finifini ní tipa tí kókó ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan gbogbo tí yóò fògo fún ọ tí èsì fọlọ́ àyàkọ́ bẹ̀ ti fa túbọ̀ kó nu ayé mi, àyíkọ́ bẹ̀ ti fa túbọ̀ kó nu ayé mi, àyíkọ́ bẹ̀ ti fọ́ dànù kó nu ayé mi, àyíkọ́ fọ́ dànù kó nu ayé mi, fọ́ kó nu ayé mi, fọ́ dànù kó nu ayé mi, gbogbo ọkọ̀ bẹ̀ tí teru teru àkùsí mi kankan. Ayé mi kọ́ bẹ̀ jẹ́ mẹ́pátá fògo àti ológo rẹ̀, ayé mi kọ́ jẹ́ mẹ́pátá fògo àti ológo rẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi kí bẹ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ìtọ́jà tó lógo jọ tó bẹ̀rẹ̀ tó tàgbà jùlọ ìlú ògo àní àdúrà àtúbí rẹ̀, àní fún ògo àti ológo rẹ̀ ṣe, àní láti mọ jẹ́ ìgbàlà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìjẹ́ pé nípasẹ̀ mi ọ̀pọ̀lọpọ̀ àgbà àwọn ènìyàn nínú àgbà àwọn ènìyàn, àní wọ́n mọ̀ dẹni gbàlà, wọ́n mọ̀ dẹni alábòkun fún, àní wọ́n mọ̀ dẹni gbéga ẹgbẹ́ ni, àní wọ́n mọ̀ yọ ní ògo, wọ́n sì mọ̀ pọ̀ ní ògo, àní ìtẹ̀síwájú yóò sì mọ̀ dé báyìí wọn, ẹ̀rí àyẹ̀wò yóò sì mọ̀ pọ̀ sí, wọ́n sì mọ̀ nílò láti mọ̀ yẹn láti mọ̀ gbé nínú fẹ̀rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni ìjọba olú àkọ́bọ̀ sì bọ́ sọ̀mí lọ́wọ́ bàbá nípa ìrìbọn àti ìwọ̀rúbọ̀ tó rè dórí ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe nǹkan bá ní ayé rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́ ní orúkọ Jésù yàtọ̀ wọ̀ dámilá bó ti dámilá dọ̀ jẹ́ kí mẹ́ta bó ti rí gbà lọ, jẹ́ kí mọ̀ pọ̀ ní dàlá rẹ bó ti pọ̀ ní dàlá rẹ ní gbogbo ọ̀nà níwájú nìkan nígbàjú nínú ọ̀nà gbogbo àti ní gbogbo tí wọ́n máa ṣe pátá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá bọ́bọ́ bẹ̀bẹ̀ mímọ́ ni nípa ìrìbọn àti ìwẹ̀rìmọ́ ọ̀tún lórí ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi ayé rẹ̀ bọ́bọ́ mímọ́ àyà àtúbọ̀ dáàmú láì bó ti dáàmú láì sọ àyè kí ló dáàmú bó ti kí tó mọ̀ pọ̀ ní ìbùkún àti bí aṣọ bó ti wọ́n ní orúkọ ti Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga rẹ, ọ̀nà rere àti ìnáwó akíntúmọ̀ rí àbó ṣe rí gbà lọ, akíntúmọ̀ rí àbó ṣe rí gbà lọ, akíntúmọ̀ rí àbó ṣe gbà ayé mi akótó àmọ́ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ, àyíkí bí wàá tó mọ̀ fọ́ ní ògo àti ebi àṣẹ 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 àti ilẹ̀ mi akótó mọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ, ìwà tó àti kótó mọ̀ buyọ̀ ògo akótó mọ̀ buyọ̀ náà bó ṣe buyọ̀ lọ. Àyí gbogbo ọ̀nà ìpòlò agbára tó fi jọ lọ́rùn ni àní ọ̀tún ní ọ̀tún ya kí mọ yọ tuntun ẹ̀rí àìmí kó tó àmọ́ ológo bó ṣe lógo lọ, ọ̀yà kó tó àpọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo, ẹ̀rí àìmí kó tó àpọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo. Ọjọ́ yọ tuntun lójoojúmọ́, òru àti iṣẹ́ wọ́n nípa yọ tuntun lójoojúmọ́ nípa àṣẹ àtagbára rẹ láì bẹ̀bẹ̀ kankan. Olúwa, ayé mi kó bẹ̀ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, iṣẹ́ mi kó bẹ̀ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àní pẹ̀lú agbára àtàṣe láì múni àkàndá àti ìwádìí nìkan kan èyí tí kò yóò ṣẹlẹ̀ tó lè ṣe ju àbìdí àtakò láti bọ̀ bó láti bàbí ìnira fún àbí láti gbé pa láti dèbò mọ́lẹ̀. Olúwa, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà bọ́ bóbi rí òrò fàtà náà àtòjú rẹ̀ àti tí ọ̀nà rere àti ìyẹn gbọ́ pátá nípa ìrìbẹ̀ àti mọ́tò lójoojúmọ́ ní ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀ ògo yìí kó sì mọ́ jẹ́ tẹ̀rẹ̀ òṣìṣẹ́ bàbá tó pé ìjẹ́bẹ̀ ògo ní fúnkọ yìí ní fúnkọ mẹ́ta lọ́kan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo ń béèrè fún ọ̀tun iná ẹ̀mí mímọ́ láti jẹ́ alágbára nínú rẹ̀. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìwọ́dà wàá kọ́nù mi, òkúnú mi tó wàá mọ̀ jù ní ayé mi tí gbogbo agbára àti kàtórí tẹ̀mí mọ́ wa àbákọ́ àṣẹ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ ọ̀yá kọ́nù mi pátápátá, wàá mọ̀ jù ní ayé mi pátápátá tí gbogbo agbára àti kàtórí tẹ̀mí mọ́ wa ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí tó àmọ́ jẹ́ tó lọ́mọ rántí rẹ̀ ṣílẹ̀ ju tàṣẹ wa lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí tó àmọ́ pọ̀ ní eré àti jòjò àti wa lọ ní gbogbo ọ̀nà, kí tó wá jára kí tó àmọ́ pọ̀ ní agbára àti wa lọ láti mọ̀ gbáre, láti mọ̀ gba ìgbéga, láti mọ̀ gba àṣírí tuntun lójoojúmọ́ nípa àánú àti òrùfà àti ojú rẹ Ọlọ́run lóòrèlóòrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìwọ́dà àníwá kọ́nù mi pátápátá ti gbogbo agbára àtúkà tó tẹ̀mí wa wá tó bọ̀ òṣèlú àìmí pátá ti gbogbo àtúkà ó tí kọ́nù mi tó bọ̀ tí ọdún mọ́. Olúwa ni bó ṣe ń ké bó ṣe ń béèrè sí ní ọ̀tún lójoojúmọ́. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀yà kọ́nù mi pátá ní orúkọ ti Jésù Kristi àti gbogbo agbára àtúkà ẹ̀yà kọ́nù mi kò sì mọ̀jọ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ̀ tí kò dábẹ̀ tí kò sórí ìtàn ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ní lọ́rùn kí tó wá jà lágbára bó ṣe lágbára lọ, ní ọgbọ̀n kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára, ní ọ̀rùn kí tó wá jára bó ṣe lágbára lọ, àìlọ́ kí tó wá pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ní gbogbo ọ̀nà, ọ̀yà nígbà gbogbo, ọ̀yà kí abẹ́rẹ́ sí rántí mi sílẹ̀ láti tẹ̀mí mọ́ wa, àìkí jẹ́ tábẹ̀rẹ̀ sí rántí láti tẹ̀mí mọ́ wa ní gbogbo ọ̀nà. Ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní gba àrí ayọ̀, àní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí gba àrí ayọ̀, eré ayọ̀ wa kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ ní orúkọ ti Jésù Kristi. Èyí náà mọ̀ ọ̀yà kó mi lójijì, èyí náà mọ̀ ọ̀yà kó mi lójijì, ọ̀yà bò jùlọ ẹ̀mí pátá ti gbogbo agbára tó kàtí orí tẹ̀mí àti kò dáká tí kò lójúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrètí ayọ̀ láti òkè akọ́ bẹ̀rẹ̀ jẹ́ tẹ̀mí àní gbogbo ọ̀nà àní kí ìjà tó lọ bẹ̀rẹ̀ sí rántí sí rere àti Jésù mọ̀ rántí rẹ mọ́jẹ̀ sí rere àní láti mọ̀ á sì múṣẹ́ pẹ̀lú orúkọ Jésù Kristi. Ọ̀yà nígbà gbogbo kí bẹ̀rẹ̀ sí ní gba àrí àkí bẹ̀rẹ̀ sí gba ìgbéga àkí bẹ̀rẹ̀ sí gba ìbùkún àìní gbogbo orúkọ Jésù Kristi nípa àtẹ̀gbọ́n ìdá ìmọ̀ràn ayakùnrin mi àmójúlé tí wọ́n bá tó fi Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdá ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yà wá kọ́nù mi, wá mọ̀ jùlọ ayé mi tí gbogbo agbára àtòrí tẹ̀mí mọ́ wa ti ṣe àtọ̀dọ̀ Ọlọ́run alààyè àti Jésù Kristi. Jújù àti wá lọ kí tún jẹ́ alágbára nínú bó ṣe jẹ́ alágbára, jújù àti wá kí tún àmọ́ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ. Nígbà gbogbo ìwé ìrántí ayọ̀ kábẹ̀rẹ̀ sí ní ṣe kàn mí nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ẹ̀yà láti gbogbo wa èrè kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá kí bẹ̀rẹ̀ sí ní gbárí ayọ̀.
Ìtẹ̀síwájú tó lógo jùlọ kó sì mọ dé bá ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run alààyè, ìdẹ́mi mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó ká tó tẹ̀mí wa, mò ń tẹ̀ ọ́, ya kúrò mi lójijì pátápátá, ya kúrò mi lákòóso mi kankan, ya túbọ̀ jọ àánú àmọ́tòmọ̀ jọ̀nù ayé mi ojú bó ṣe jọ lọ pátápátá, túbọ̀ jọ̀nù ayé mi, tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí wà ní, àti gbogbo agbára àyíká tó tẹ̀mí níkà òṣè àmọ̀ jọ̀nù ayé mi, ya kúrò mi, ya mọ̀ jọ̀nù ayé mi, ya kúrò mi, ya mọ̀ jọ̀nù ayé mi pẹ̀lú agbára tó ká tó dẹ̀gbẹ́ tó lójú wọn ní ọ̀tún, ya kí tó wá jára bó ṣe jára agbára àti wọn lọ, àìní ọ̀tún kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ, àìní gbogbo gbàdúrà rẹ̀ láti àkókò lọ gbogbo ṣe ṣe ìwé ìrántí àyíká bẹ̀rẹ̀ sí ní ṣe kàn mí, àìní láti mọ fi ire wá mi kan, àìní láti mọ fi ire lé mi lọ́wọ́, àìní láti mọ kóre fún mi, àìní láti mọ kóre tọ̀ afẹ́, àìní gbogbo ní gbogbo àìní ká mọ sí ìwé tìkan mi láti gbogbo àìní kí ire kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mi wá, àìní ká bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, àìní ká bẹ̀rẹ̀ sí kóre wá fún mi yóò orúkọ Jésù Kristi. Èyí dẹ̀bi mímọ́ Ọlọ́run, àyà kóre mi lójijì, ẹ̀yà mọ̀ jù pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn. Èyí dẹ̀mọ̀ ẹ̀yà kóre mi lójijì, ẹ̀yà mọ̀ jù lẹ́yìn pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tó lójú wọn. Mò ń tẹnu mọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kí tó wá jára agbára bó jára agbára ní Ọlọ́run rẹ̀, àyè kí tó wá pọ̀ sí agbára bó ti pọ̀ sí agbára ní ọ̀rọ̀ ní gbogbo gbàdé gbogbo ní wọ́n wá ti bó ṣe yá, àyíká bẹ̀ sí ìwé ìrántí ayọ̀ kan mi sẹ́, àyíká bẹ̀ sí ìwé ìrántí ayọ̀ kan mi sẹ́, àyíká bẹ̀ sí ìwé ìrántí ayọ̀ kan mi ọ̀yá láti gbogbo ní orúkọ Jésù, ya ìrì ayọ̀ kan bẹ̀ sí wọ́n àyíká gbé kébẹ̀ sí gbárí ayọ̀ gbogbo wọ́tá, àyíká bẹ̀ sí gbárí gbogbo lọ́pọ̀lọpọ̀, àyíká bẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ láti fi gbogbo wa ìrì ayọ̀ tó tọ́tọ́ yẹ, àyíká bẹ̀ sí kó wa fún ní orúkọ Jésù Kristi. Àyíká tó tọ́tọ́ yẹ, àyíká bẹ̀ sí kó wa fún láti wọ́n kébẹ̀ sí gbárí kébẹ̀ sí pọ̀ ní ògo nígbà àti orí orí pátá gbogbo ní gbogbo ọ̀nà àìní orí gbogbo láì mí kọ́ bẹ̀ sí mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Àìní ẹ̀mọ́ra kùnà mi ẹ̀yà mọ̀ jùlọ ẹ̀mí ti gbàgbà tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè, ó ò tí kùnà mi tó, ó ò tí ì mọ jòtò nínú ayé mi. Ìdí ni tí mo sì fi mọ ké, tí sì fi mọ tẹnumọ́ jojo, tí mo ké pè ọ́ láti mọ kúnnù mi, láti mọ jònú ayé mi ní gbogbo ní ọjọ́ gbogbo pẹ̀lú agbára àti òkè àtòrí tèmi máa ti sagbára Ọlọ́run àti kò lẹ́gbẹ́ tí kò ní lójú wọn tí kò ní àfijọ́ ni. Ní ọ̀tún ọ̀yá kí tó wá já agbára bó jẹ́ agbára, kí tó wá mọ pọ̀ sí ní agbára ní ọ̀tún lójoojúmọ́ ju bí mo ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ. Ohun rere gbogbo tí ayé mi nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Nítorí túmọ̀ sí pé kí ni láti bí gbogbo wa pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè, kọ́lọ̀ rántí mi ṣe rere, kí gbogbo àwọn tí ẹ̀tọ́ bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere. Gbogbo àwọn tí ó tọ́ tó yẹ láti mú kí gbogbo ẹ̀tọ́ mi àti oore táyé mi nílò kó tẹ̀ mí lọ, àyà kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èmi ò dábàá bọ́ pàṣẹ ní orúkọ Jésù, kúrò mi lójijì. Ó tí kúrò mi tó bẹ́ẹ̀ di àní ò tí mọ jùtù ayé mi tí gbogbo agbára torí tèmi mú wa tí gbogbo àtùkọ̀ ya kúrò mi lórí àmọ́ ìjùlọ ayé mi ní orúkọ Jésù, ya kúrò mi lórí àmọ́ ìjùlọ ayé mi ní orúkọ Jésù, àní kúrò mi lórí àmọ́ ìjùlọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ya kí tó wá jára ní òbó ṣe jára agbára lọ, ní ọ̀tún kí tó àmọ́ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ, àní ọ̀tún kí tó wá jára ní òbó ṣe agbára lọ, ní ọ̀tún kí tó pọ̀ sí kí àmọ́ pọ̀ sí agbára bó ṣe pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. Àní gbogbo orí ayọ̀ tọkọ̀ mi tọkọ̀ mi tọkọ̀ mi tọkọ̀ mi tọ́ yẹ tọ́ sí mi tọ́ yẹ mí ni, àní gbogbo orí ayọ̀ tọ́ yẹ mí ni àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ tẹ̀mí lórúkọ Jésù Kristi. Ìwé ìrántí àyọkọ́ bẹ̀rẹ̀ sí kàmí sẹ́, àìkọ́lọ́ kọ́ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, àì láti gbogbo tí ṣe rere àti májẹ̀mú rẹ̀ ṣe àì láyé mi sẹ́, àì gbogbo tí ń ṣe ìrìn orí ayọ̀ gbogbo táyé mi nínú orí ayọ̀ tọkọ̀ mi gbogbo fún àkọ́bẹ̀ tẹ̀mí láì mú àkàdá ní orúkọ Jésù. Gbogbo àwọn tó yẹ kí wọ́n kàn mí lára, àì láti mú kí òun orí ayọ̀ táyé mi nínú kọ́ bẹ̀ tẹ̀mí kọ́ tẹ̀mí ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sí kàmí lára báyìí ní orúkọ Jésù, àkọ́bẹ̀ kàmí lára. Iná mi mímọ́ Ọlọ́run ya kọ́ mi lódìdí, ya mọ̀ jù pẹ̀lú agbára àtòkè tó tẹ̀mí wá ni, ya kọ́ mi lódìdí mọ̀ jù pẹ̀lú agbára àtòkè tó tẹ̀mí wá ni, ya ní orúkọ Jésù, ya kí tó ajá agbára bó ṣe agbára náà, ya kí tó àpò sí agbára bó ṣe pọ̀ ní agbára náà, àyè kí tó ajá agbára náà bó ṣe agbára lọ gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àdìkọ́lọ̀ bẹ́ẹ̀ sí rántí mi ṣe bó ṣe rántí mi ṣe lọ, àdìkọ́ bẹ́ẹ̀ sí rántí mi pátá ní orúkọ Jésù ṣe, àyè gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí rántí mi ṣe láti gbogbo òlérè àti májèmí láti mi ṣe, ya gbogbo orí ẹ̀jẹ̀ mi kọ́ bẹ́ẹ̀ tẹ̀mí lọ́wọ́, gbogbo àwọn tí mo dínà àyè láti mú kí gbogbo orí àtẹ̀mí náà tẹ̀mí lọ́wọ́ ni, ká gbogbo àti mú láti mú kí gbogbo tọkàn mi fún kọ́ tẹ̀mí lọ́wọ́ ni, àyè kọ́ bẹ́ẹ̀ sí kàmí láti mú ṣe mi sáwọn, àyè kọ́ bẹ́ẹ̀ kàmí láti mú kọ́ bẹ́ẹ̀ kàmí láti àkóbá ní orúkọ Jésù, àyè kọ́ bẹ́ẹ̀ sí rántí mi ṣe, àyè kọ́ bẹ́ẹ̀ kàmí láti mú fi rè mi lọ́wọ́, láti mú mi pọ̀ sí ní orí gbogbo táyé mi nínú, láti mú mi pọ̀ sí ní orí tí ọkàn mi gbogbo fún ní orúkọ tí Jésù Kristi. Ìdá ìmọ̀ra kúnnù mi lójijì, ya mọ̀ jùlọ ayé mi ti gbogbo agbára àti kọ́lẹ́tì tèmi wá, àti mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè àti àtiwá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Má fi àdúrà yìí ṣeré. Fi ìtara gbà. Tá a bá sọ pé fi ìtara gbà, kì í ṣe pé kọ́ mọ́ kọlu ògiri lọ́tún, kọ́ mọ́ kọlu ògiri lósì, kọ́ mọ́ tàkìtì là ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Yẹ pé kí ni? Ṣí ọkàn rẹ payá ṣíwá níwájú Ọlọ́run. Jẹ́ kí ọkàn rẹ kọ́ sùn sójú kan náà. Fi inú kan àti òtítọ́ inú gbà. Èyí tó pé kí ni ó ṣe pàtàkì fún ọ bó ṣe ṣe pàtàkì fún èmi. Ṣùgbọ́n tó bá wà wò pé kò ṣe pàtàkì fún ọ, èmi ò bọ́ jiyàn, ìwọ sá ti mọ gbà fún èmi. Mò ń tì ń tẹnumọ́, Ọlọ́run sì ń tẹnumọ́ fún wa. Kò sí ẹni tọ́lọ́run ò dá tògótògó. Kò sí ẹni tọ́lọ́run dá tó tún wá dá ìyà mọ́. Kò sí ẹni tí Ọlọ́run gbàgbé. Kò sí ẹni tọ́lọ́run ò kọ ire mọ́. Ṣùgbọ́n àìní agbára tó ló jẹ́ kí àwọn kan kí wọ́n máa lo agbára titi wọn láti máa fi yan èèyàn jẹ àbí láti máa fi dá ìlú sójú kan náà, láti máa fi ṣùgbọ́n sínú ayé ènìyàn, èyí tí ó sì máa fa òkú èèyàn ṣòfò. Àwọn kan bẹ, wọ́n ń ríre wọn ṣùgbọ́n wọn ò lè gbà. Àwọn kan gbà ṣùgbọ́n wọn ò lè lò. So o nídìí agbára, mo nídìí agbára láti lè mọ borí àwọn wọ̀nyí, láti lè mọ ṣẹ́gun wọn. Kì í ṣe pé láti máa ṣẹ́gun, láti mọ borí wọn nìkan, ṣùgbọ́n láti mọ gba ẹ̀tọ́ yẹn nígbà tó bá dé. Àwọn tí ayé rẹ nílò, àwọn tí ayé mi nílò, kí wọ́n lè mọ kankan mi lára. Ẹlòmíì, àwọn tí wọ́n ń jẹ́ olórí rẹ̀, wọ́n wà nítòsí rẹ̀, wọ́n jọ ń jẹ, wọ́n jọ wọlé, wọ́n jọ jáde, wọ́n jọ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn wọn ò ní àǹfààní àti lè ṣe nìkankan nítorí pé kí ni? Kì í ṣe pé wọ́n kọ̀, ṣùgbọ́n agbára tí yóò mú kí àwọn yẹn kí wọ́n lè ṣe nǹkan tó tọ́ sí kò sí nínú ayé rẹ̀. So àwọn yẹn wọ́n wá wà ní ọkàn wọn pé ó yẹ káwọn ṣe nǹkan báyìí fún un, ṣùgbọ́n ọwọ́ akó bó ni wọ́n ṣe ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe, ìdíwọ́ àdìnà wà, nítorí pé agbára kan bẹ tí ń dí wọn lọ́wọ́. Nítorí pé agbára tí mo gbáre, agbára tí mo mú kí wọ́n rántí ìṣe rere, agbára tí mo borí gbogbo ṣíṣe àwọn agbára alátakò ni kò sí nínú ayé irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Tó bá yọ, ògo ní fún alókè ọ̀run. Tó bá sá ti yọ, ìwọ sá ti mọ gbà fún èmi. Tó bá jẹ́ yìí sìn nínú lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, màá máa ṣàlàyé fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìwọ dà, kọ́nù mi lójijì. Ó tí kọ́nù mi tó. Wàá túbọ̀ mọ jònú ayé mi. Nítorí pé ó tí jònú ayé tó. Tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀ mímọ́ wá. Tí gbogbo agbára ayé àtọ̀run tí bẹ ní kàwé Jésù, ya kọ́nù mi, á mọ jònú ayé mi. Ní agbára kí tó wá jára agbára ní Ọlọ́run alààyè. Ní ti agbára kí tó wá jára agbára ní Ọlọ́run àti wa lọ. Àìní agbára kí tó wá pọ̀ sí ní agbára Ọlọ́run àti wa lọ ní Ọlọ́run alààyè. Ní gbogbo ọjọ́ ayé mi kí wá tó mọ jẹ́ àpáta ìjìgbòlù, iná àtàjòrò láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru teruteru. Èyí jẹ́ pé àìníṣe gbogbo ohun kó wà bẹ́nikẹ́ni àbágbá àbí ìjọba kíjọba, èyí tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣíṣe mi, àdìkọ́ mọ fọ́tún láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mímọ́ wà ní àti gbogbo agbára yàtọ̀ tó ń bẹ ní kàwé ya kúrò mi lórí àmọ́ òjò lójijì, ya kúrò mi lórí àmọ́ òjò pẹ̀lú agbára tí kò lè bó tún yọ, ya kúrò mi àmọ́ òjò pẹ̀lú agbára tí kò lójúmọ̀, tí kò lókà, tí kò sí lóye tán ní orúkọ Jésù Kristi. Ya kúrò mi àmọ́ òjò pẹ̀lú agbára tí kò lókà, tí kò lè bó, tí kò lójúmọ̀ sí ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ya ju ẹ̀tí wọlé akitì wá jẹ́ àpáta jìgbòlò, èyí ní àtàjò lòdò, àpáta jìgbòlò àtàjò lòdò, àìrínú ọlọ́ pátápátá, àìláti mọ kọlù, àìláti mọ lò, láti mọ jóru teruteru. Èyí jẹ́ pé àìní èké tó bá kọlù àbí ohunkóhun tó bá ti ṣe tèmi sẹ́, àti tó bá kọlù ohunkóhun ṣe tèmi, akọ́mọ fọ́tún ẹ̀ ní àdásù kankan. Àìní ẹ̀mí mímọ́ ya kúrò mi lójijì, èyí dẹ́mi ya kúrò mi lójijì, èyí dẹ́mi ya kúrò mi lójijì, àìtí gbogbo agbára tó kọjá yàbọ̀ ìjọ̀nù ayé mi pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lè gbé orúkọ Jésù Kristi. Pátápátá kìtọ́ wájà àpáta jìgbòlò, èyí dàtà jòrò láti mọ kọlù, àì láti mọ lò, láti mọ jóru tó ìjẹ́ pé àìní ohunkóhun àbí ohunkóhun tó bá jẹ́ àì tó bá kọlù àbí tó bá kọlù ohunkóhun ti ṣe tèmi sẹ́, àìkọ́ mọ fọ́tò láti àtúnṣe kankan, àìní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi ya kúrò mi lójijì, ya mọ òjò pẹ̀lú agbára tí kò lè gbé inú ayé mi sẹ́, ìwọ ẹ̀ mọ òjò pẹ̀lú agbára tí kò lókà, tí kò lè tí kò sójú wọn, tí kò sí wòtọ́ ayé mi sẹ́. Ya túbọ̀ sọ mi dá pé wọ́n ti wá jápa náà bòjá pa kí tó wá pọ̀ ní agbára náà bòjì pọ̀ lọ. Àyà tí mo já pátá jìgbò yìí náà àtàjọ lọ pátá ní ọ̀bòjì lọ láti mọ kọlù, láti mọ lò, láti mọ fọ́tún ní orúkọ Jésù Kristi. Ẹ̀ mọ kọlù mi lójijì, ya mọ òjò láti gbogbo agbára tókè wá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó tí kùnú mi tó, yá túbọ̀ kùnú mi sí. Wá túbọ̀ mọ jònú ayé mi tí gbogbo agbára àtòkè àtorí tẹ̀mí mọ́ wa. Ní ọ̀tún kí tó wá jára agbára náà bó ṣe jẹ́ lọ. Ní ọ̀tún kí tó wá pọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ní gbogbo ọjọ́ ayé mi, kí wá mọ jẹ́, kí wá di ẹ̀rù, kí mọ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi nínú Ọlọ́run alààyè.
Nítorí pé Ọlọ́run jẹ́ ẹ̀rù àti jìnnì tó ń gbé ẹ̀rù gbogbo àṣejìrì mi. Àní èmi náà nínú Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kí n wá kí n di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àṣejìrì mi nínú Ọlọ́run alààyè. Gbogbo agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ àbí ìkórajọpọ̀ yòówù kó wù kó jẹ́, tó bá tó dìde ìyọlẹ́nu àbí ìnira sí mi àbí sóhunkóhun kan sì tèmi, kó mọ rà nípa ìmọ̀ àti ète rẹ̀. Èyí tó túmọ̀ sí pé kí n di akíyọlẹ́nu, akíní, akígbógun tí akídé lọ́nà, akítakò fún ibi. Bẹ́ẹ̀ ni ohunkóhun tí ṣe tèmi pẹ̀lú. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kódò mi, àyè tí gbogbo agbára àti àtúrí tèmi mọ́ wa, ọ̀yá kódò mi, ọ̀yá mọ̀ ojú pátápátá ní ọ̀tún ní àmọye ìlọ́po pẹ̀lú agbára tí kò lè gbẹ, tí kò lè wọ̀, tí kò sóró yọ, tí kò sóró yìí tán ni ètò ju gbogbo agbára lọ ní irú orúkọ Jésù Kristi. Àkódò mi, àmọ̀ jù láyé mi sẹ́, ọ̀yá kódò mọ̀ jù láyé mi pátápátá ní ọ̀tún, ya kí tún dára bó ṣe dára ní ọlọ́run àti pátápátá ní ọ̀tún, kí tún wá pọ̀ sí agbára bó ṣe pọ̀ ní agbára lọ, àti kí tún wá jára ní bó ṣe agbára, àti kí tún wá pọ̀ sí agbára bó ṣe pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìnígbàgbọ́ gbogbo, ya kí ju àti wá lọ nínú Ọlọ́run àlẹ́, kí n jẹ́ ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àṣejìrì mi. Ọlọ́run ní ẹ̀rù tó ń borí gbogbo ẹ̀rù, tí sì gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń borí gbogbo jìnnì, tó sì gbogbo jìnnìjìnnì mi. Àìní èmi náà ní gẹ́gẹ́ bí ọmọ ọ̀yá nínú Ọlọ́run, kí tó wá jẹ́ ẹ̀rù, kí tó wá jẹ́ jìnnìjìnnì èyí tó ń gbẹ̀rù gbogbo àṣejìrì mi. Iná ẹ̀mí àkọ́dù mi lódìdí, ọ̀yá mọ̀ jùlọ mi pátápátá, àníkọ́dù mi lódìdí, àmọ̀ jùlọ ti gbogbo agbára àtúkà tó tẹ̀mí ní orúkọ tí Jésù Kristi. Àìkí tó wá jẹ́ agbára tó jẹ́ agbára ní ọ̀rọ̀, kí tó wá pọ̀ ní agbára bó ti pọ̀ lọ, àì láti mọ̀ jẹ́ ẹ̀rù àṣejìrì tó ń gbẹ̀rù gbogbo àṣejìrì mi, èyí tó yẹ pé àì kì yóò tún ṣí àjọba àtàgbára bí ìgbìmọ̀ àbí ohunkóhun kan, àì tó tún mọ̀ jẹ́ ìyọlẹ́nu fún mi àbí fún ayé àbí fún ohunkóhun ṣe tèmi sẹ́, àì tó yẹ pé èké tó bá fara hàn láti mọ̀ jẹ́ ìrọ̀ àbí ìnira àbí gbogbo ṣe àì fún mi àbí fún ohunkóhun tèmi, àìkọ́ bẹ́ẹ̀ kọ́ mọ̀ ọ̀run dànù nípa ìmọ̀ àṣìṣe rẹ̀, àìkọ́ mọ̀ ṣùgbẹ́ nípa ìmọ̀ àṣìṣe rẹ̀, àìkọ́ mọ̀ fọ́dànù nípa ìmọ̀ àṣìṣe rẹ̀, àìkọ́ mọ̀ jìlọ̀lú nípa ìmọ̀ àṣìṣe rẹ̀ àti ìmọ̀ àṣìṣe rẹ̀ fúnra rẹ̀ ṣe yóò orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́, ẹ̀yà kó lórí àmọ̀ ìjòkó lágbára tí kò lè gbọdọ̀ àgbà bá mú mi pọ̀ sí agbára náà bó ti pọ̀ lọ, àtúbọ̀ sí mi ní agbára náà bó ti pọ̀ lọ, àì láti mọ̀ ẹ́ láti ní kí wọ́n kí tó wá jẹ́ ẹ̀rù àti jìnnà Ọlọ́run bó ti jẹ́ lọ, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi jẹ́ pé àní kì yóò tún ṣí owó kan agbára àbíjọba àbí ìgbìmọ̀ kan tó tún mọ̀ jẹ́ ìyọnu àbí ní àbíjọba jẹ́ pé ìjọba dánwò sí àní àmọ̀ràn àmọ̀ṣègbè nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo mi, àkókò ní fún mi láti máa rí lò. Mo ṣetán àti lo ògo mi pátápátá, gbogbo ẹ̀ pátá tí mọ́tà àwọn ọ̀ràn ìṣáájú, mo ṣetán àti lò wọ́n. Ya iná Ẹ̀mí Mímọ́ lọ kọ́nù mi ti gbogbo agbára àti òkè àti òkè ọmọ òjòrò mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ọ̀yá kí tó wá túbọ̀ sọ mi dálágbára ní Ọlọ́run kọjá ìwòye àti ìfojúsùn mi lọ, kí tó wá tó mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run kọjá ìwòye àti ìfojúsùn mi lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá gbogbo tí ń ṣe ògo mi kó di gbà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi àìkó bẹ̀rẹ̀ sí dídá padà fún mi tèlé tèlé tè mọ́tà àwọn ọ̀ràn ṣáájú ni. Ìtọ́ ẹ̀kí wúlò tí wúlò tí wọ́n fi kú ni. Gbogbo tí wàá ṣe kó lọ́jọ́ pé mi ká bẹ̀rẹ̀ dá padà fún mi tèlé tèlé láì kò síbi kankan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Ya kí sì mọ rí àwọn ògo mi yẹn lò láì mú ìnira kankan dání lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pátápátá ti gbogbo agbára àti ya kó mi lódìdí. Ó àyíjútó bẹ́tẹ̀ kọ́ ya kó mi lódìdí, àyíjútó bẹ́tẹ̀ kọ́ ya kó mi lódìdí lọ, àyíjútó bẹ́tẹ̀ kọ́ ya kó mi lódìdí ní orúkọ Jésù Kristi. Ya tó bọ̀ jùlọ ayé mi ti pẹ̀lú agbára tí kò lè gbẹ, tí kò lójú wọn, tí kò láfi, tí kò láfi jọ, tí kò lókà, tí kò sí owó tán ní orúkọ Jésù Kristi. Àìní Ọlọ́run ẹ̀yà tó bọ̀ sọ mi dára bó ti padà náà kí wá tó pọ̀ mú mi pọ̀ sí agbára bó ti padà. Àìní Ọlọ́run kí wá tó bọ̀ sọ mi dára bó ti padà. Àìní Ọlọ́run kí wá mú mi pọ̀ sí agbára bó ti padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní gbogbo tí í ṣe ògo mi, gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, àìní gbogbo tí í ṣe ògo mi, àìní gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, àìkò tí gbà pàpàtà ní àkó síbi kankan, àìkọ́ bẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ láì kò síbi kankan, àìkọ́ bẹ̀ tí gbà fún láì kò síbi kankan, àìkọ́ bẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ láì kò síbi kankan, gbogbo tí í ṣe ògo mi pàpàtà àìkò tí nípa fún mi tẹ̀lé tẹ̀lé, àìtẹ́ mọ́ ògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó sára ògo mi, àìláì kò síbi gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ lórí orúkọ Jésù Kristi, àìtẹ́ mọ́ àwọn ògo àwọn ará ìgbà ìdúró rẹ̀ mi, ètò ẹ̀kú wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó ní orúkọ Jésù, àìkọ́ bẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ lórí orúkọ Jésù, àìkọ́ sì mọ̀ tí fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àìtura àtagbára lọ́wọ́, àkóso mọ̀ tí ló fún mi láì múra kan dání nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìgbéyà ìṣelógo, àkóso tí ló fún mi láì múra kan dání ògo ìkọ́ àmì tó bọ̀jọ́ àìní ẹ̀mí kó tó àpò tí mo jẹ́ lọ ìdí ẹ̀mí àkó mi lódìdí àmójú lódìdí pàápàá àti lọ́wọ́ àlàyé.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo fẹ́ ọ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ láti mọ̀ jò pẹ̀lú gbogbo agbára àti ìkà torí tẹ̀mí mọ́ wa, láti mọ mú mi já lágbára nínú Ọlọ́run pátápátá, láti mọ mú mi pọ̀ ní agbára pátápátá.
Ó yá kọlù mi lójijì, mo jù lẹ́yìn pápátá. Ju ìwòye àti ìfojúsùn wá túbọ̀ sọ mi di agbára pápátá nínú Ọlọ́run alààyè. Wá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Ìkórè tí kò lẹ́gbẹ́, tí ò ní òdiwọ̀n, tí kò ní àkàwé, ó yá kó bẹ̀rẹ̀ sí kó fún, torí pé kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ni wípé ẹ gbin ọgbà àjàrà, kẹ́ sì máa jẹ èso rẹ̀. Ẹ kọ́lé, kẹ́ sì máa gbénú rẹ̀. Tí àìkórè ayọ̀, bó ni ọgbà àjàrà sì fẹ́ jẹ́ gbígbìn? Tó bá jẹ́ gbígbìn, bó ni oko rẹ̀ sì fẹ́ jẹ́ kíkó? Bẹ́ẹ̀ ni àní láìsí agbára Ọlọ́run alààyè, bó ni ilé sì fẹ́ jẹ́ kíkọ́? Tó bá jẹ́ kíkọ́, bó ló sì fẹ́ jẹ́ gbígbé? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Mímọ́ ó yá kọlù mi lójijì. Wàá mú ìtòjú ayé mi tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ní gbogbo ọ̀nà, àní wàá túbọ̀ sọ mi dára agbára nínú ọ̀rọ̀ bó ṣe ju àti wá lọ. Wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára àti wá lọ. Ìkórè tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, fàdákà tó rí nígbà gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Ní àìtó àìṣẹ́kù tó bẹ́ẹ̀ jẹ́ kò sí láti gba ìdí pé kí ni, àní ní gbogbo ọ̀nà, èmi ó máa pọ̀ sí tí mo ta aṣọ nínú ògo, nínú ìbùkún, ní ìgbéga. Ìjẹ́ pé àìmọye gba àwọn ènìyàn náà gba mi ní igun mẹ́rin àgbáyé, wọ́n máa jàǹfààní nínú wọn, nínú rẹ̀. Ayé tí wọ́n ló sì máa gba ìyípadà rere. Ìyẹn nìkan kọ́, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi tí mo fààyè gba ẹnikẹ́ni láti rí lò nínú ìran mi ní ti tèmi o, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Tádọ̀ bá tá ti wúlò fún ọ, wò láti máa gbà fún mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọlù mi lójijì tí gbogbo agbára àti àtòrí tẹ̀mí mímọ́ wá. Iná ẹ̀mí Ọlọ́run kọlù mi lójijì, àmọ́ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóòrùn, tí kò láfiwé, tí kò láfijọ́. Ní orúkọ ti Jésù Kristi. Pátápátá, ó yá kọlù mi àní pẹ̀lú agbára àti òkè wá. Ó yá mọ̀ òjò náà ibi tí gbogbo agbára àti òkè wá àti tẹ̀mí wá. Ní orúkọ ti Jésù Kristi, àìjú wo yí àti fún àtúbọ̀ sọ mi dára agbára bó ti agbára lọ. Àtúbọ̀ mi pọ̀ sí agbára bó ti pọ̀ lọ. Àní àtúbọ̀ sọ mi dára agbára bó ti agbára lọ. Àtúbọ̀ mi pọ̀ sí agbára bó ti pọ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tó kó bẹ̀rẹ̀ sí kó fún mi. Ní ànító, àníṣẹ́kù, àníẹ́kù tó bẹ̀ jẹ́ kò sí ẹgbẹ́ kó bẹ̀rẹ̀ sí kó fún mi. Nítorí pé àní Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé kéde. Àní ẹgbẹ́ ọgbà àjàrà, àní kẹ́ sì máa jẹ èso rẹ̀, àní ẹ kọ́lé kẹ́ sì máa gbénu wọn. Ó àní láì kórè ayọ̀ bó ni ọgbà àjàrà sì fẹ́ jẹ́ gbígbìn? Àní tí ọgbà bá jẹ́ bó ni ìkórè sì fẹ́ jẹ́ kíkó, àní tí mo sì mọ̀ jàǹfààní rẹ̀. Bẹ́ẹ̀ ni àní ilé kíkọ́ náà bó ni ilé sì fẹ́ jẹ́ kọ́ bá jẹ́ kọ́, bó ni ó sì fẹ́ mọ̀ di gbígbé láì mú ní àkàndá ni. Bí kò ṣe pé nípa iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Ó yá iná ẹ̀mí mímọ́ àtàgbára, ó yá kọlù mi lójijì, ó yá mo jù náà mi lójijì tí gbogbo agbára àtòkè wá. Ó yá ní ọ̀tún wá túbọ̀ bọ̀ mi pọ̀ sí ní agbára. Àti ọ̀tún mi jẹ́ agbára, wá túbọ̀ sọ mi ní agbára Ọlọ́run alààyè. Ìkórè àti kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ìkórè tó ga tó tóbi jù, tó ga tó tóbi jùlọ. Èyí tó fọ́pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, oore gbogbo, ìbùkún àti ìgbà àtòríkà. Ó yá kó bẹ̀rẹ̀ sí kó fún mi ní ànító, àníṣẹ́kù, àníẹ́kù tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ní orúkọ ti Jésù Kristi. Ìjẹ́ pé kí ni àní ògo tẹ́nìkan ò rí lò nínú mi, àní fún èmi, àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ́. Oore tẹ́nìkan ò ṣe nínú mi, àní fún èmi, ó bẹ̀rẹ̀ sí ṣe. Ìgbéga tẹ́nìkan ò ní fún èmi, ó bẹ̀rẹ̀ sí ṣe. Ní gbogbo ọ̀nà, gbogbo ilẹ̀ kókó rẹ̀, ó bẹ̀rẹ̀ sí fún mi sẹ́. Àní ní gbogbo ọ̀nà, àní ní gbogbo àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ẹ̀rí gùn mẹ́rin, àní wọ́n bẹ̀rẹ̀ sí gbà náà, wọ́n sì bẹ̀rẹ̀ jáfa nínú rẹ̀. Èyí táyé wọ́n sì mọ̀ gbà yípadà, ẹ̀rí tó gòjò sì mọ̀ jẹ́ tiwọn, ayọ̀ tẹ́fà, àní wọ́n sì mọ̀ fi yan ògo láti mọ̀ gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀ àti àlàáfíà àti ìbígùn àti ìtura, àní bàbá ní orúkọ Jésù Kristi, ẹ̀yà àní èmi sì mọ̀ jẹ́ àṣeyọrí ayọ̀, èmi mọ̀ orógo lọ, èmi sì mọ̀ pọ̀ sínú ògo, àní òrèrè, àìjẹ́ ẹnikẹ́ni ò ní àǹfààní àti ṣe irú mi ní orúkọ Jésù. Iná ìmọ̀ kúnnù mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi kúnnù mi, àmọ̀ jùlọ mọ̀ mi pọ̀ sínú agbára àti mi àti mi àti agbára Ọlọ́run alààyè, àmọ́ mi jẹ́ agbára Ọlọ́run ọdún, wá tí mo mi jẹ́ agbára Ọlọ́run àti wa lọ, wá mo mi pọ̀ sínú agbára Ọlọ́run àti wa lọ, wá mo mi jẹ́ agbára Ọlọ́run àti wa lọ, àní orúkọ Jésù, àmọ̀ jùlọ pápátá jù àti wa lọ, iná ìmọ̀ kúnnù mi ní akọ́mọ̀ jù pápátá àti wa lọ, ìkórè àìjókòó ìbẹ̀rẹ̀ tó kọ́ bẹ̀ jí kó fún mi, ìkórè àìjókòó ìbẹ̀rẹ̀ tó kọ́ bẹ̀ jí kó fún mi, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà àti fàdákà àti ìgbé àṣírí orúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, má ṣe gbàgbé ìlérí àti májẹ̀mú rẹ̀. Rántí, Ọlọ́run, má ṣe gbàgbé gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀. Má ṣe gbàgbé wípé ìwọ ló sọ wípé èrò àlàáfíà ni ìwọ ní sí mi, kì í ṣe fún ibi. Má ṣe gbàgbé pé ìwọ ló sọ wípé kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe fòyà, ìwọ wà pẹ̀lú mi láti máa ràn mí lọ́wọ́ nígbà gbogbo. Má ṣe gbàgbé pé ìwọ ló sọ wípé kí ni búburú kan kì yóò sùn, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò sún mọ́ ilé mi. Má ṣe gbàgbé wípé o ní bó ti wù kí ó le tó kọ́ há tó, lóòótọ́ àti lódodo, àwọn ọmọ kìnìún á mọ́ ṣẹlẹ̀ bí a sì mọ̀ pa wọ́n, ṣùgbọ́n ní ti àwọn tí wọ́n fi ọ́ ṣe ìgbẹ́kẹ̀lé wọn, wọn kì yóò sáré tó pé ìwọ wá láti máa pèsè fún àní wọn. Má ṣe gbàgbé o ní wọ́n fi àánú hàn àwọn ẹgbẹgbẹ̀rún àwọn tí wọ́n ń fẹ́ ọ. Rántí ìlérí àti májẹ̀mú rẹ lórí ayé mi. Rántí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Ọlọ́run ní rere, wá rántí èmi náà sí rere. Iná Ẹ̀mí Mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmùrè agbára rẹ.
Láì àti láíláí, àní fi dì mí ní àmúre agbára rẹ pátápátá, fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi pátá gbogbo, kí n mọ jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn kan ẹni yóò kó wù kó jẹ́ ègún, èpè àti májẹ̀mú, orúkọ yóò kó kó mọ̀ jẹ́ ti ilé baba, ti ilé ìyá, àti ẹbí, tàdúgbò, tàgbègbè, tàwùjọ, tìjọ Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní àti èmi àti gbogbo tí ń ṣe ti tèmi, kájí a kì í yọ lẹ́nu, a kì í gbógun tì, a kì í dènà dè, a kì í takò, a kì í nira, a kì í pọ́n lójú, a kì í fi ṣẹlẹ́yà àbí a kì í dènà dè. Ìyẹn nìkan kọ́, àníṣe ní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ aláṣeyọrí ayọ̀, ohun rere, ohun ìdùnnú, ohun ìgbéga, kí n mọ tinú ògo kan bọ́nú ògo nígbà bọ́nú ìgbà, inú ìbùkún bọ́nú ìbùkún, oríire bọ́nú oríire, kí n jẹ́ ẹni tẹ́ pé ní òròdó ni mo wá sí, àní wọ́n mọ̀ yọ̀ fún oríire, kú oríire, kú oríire lọ́tùn, kú oríire lósì, fáwọn ìgbéga, ògo, ògo, ẹ̀sìn àṣeyọrí tuntun lójoojúmọ́ láìsí mẹ́rin láṣẹ ní gbogbo wákàtí. Ọlọ́run, ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo tó ga ju bó ṣe pọ̀ lọ, ju ta tẹ̀ ń wá lọ ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò sí. Ìwọ nìkan ní ìgbẹ́kẹ̀lé àti ìrètí àtagbára mi. Ìdí ni mo ṣe ń ké bàbá ní orúkọ Jésù Kristi, rántí àní gbogbo tí ṣe ìrètí àti májẹ̀mú rẹ ní rere fún ayé mi. Má ṣe gbàgbé àní gbogbo ìlérí ayọ̀ rẹ fún ayé mi ṣe. Má ṣe gbàgbé àní rántí mi ṣe rere yìí tẹ́ pé ìwọ lọ sá sọ ọ̀rọ̀ yìí wípé kéde búburú àní ìwọ kọ́ ni ìwọ kọ́ ni tèmi, ire ni tèmi nígbà gbogbo. Rántí àní ìwọ tá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kéde àní ti tèmi, ìwọ búburú kan kì yóò sùn, bẹ́ẹ̀ làwọn kì yóò sùn mọ́ lé mi. Àní rántí, má ṣe gbàgbé àní ìwọ lọ sá sọ yìí wípé kéde àní èrò àlàáfíà ni ìwọ ṣe kì í ṣe fún ibi. Bẹ́ẹ̀ ni ọ̀ní lábẹ́ bó ti wù kó rí, àní ìwọ wà láti mọ̀ pèsè, láti mọ̀ bùkún mi. Èyí pé ibi kì yóò bá wọn máa ní, ibi kì yóò bá wọn mọ̀ ṣe, nítorí wípé kíni àwọn ọmọ kìnìún wọn mọ̀ ṣáde ibi àti mọ̀ pa, ṣùgbọ́n ní ti gbogbo ẹnikẹ́ni tó fi ọ́ ṣe ìgbẹ́kẹ̀lé tagbára rẹ̀, ìwọ wà láti mọ̀ pèsè fún, láti mọ̀ ní ànító àti àníṣẹ́kù. Rántí àní láti fi jẹ́ ọ̀rọ̀ pé èrè àtàjọ ọ̀bọ̀tọ̀ mi lójú gbogbo ìdààmú kì í ṣe tèmi. Ọlọ́run ayé, àní rántí, má ṣe gbàgbé orúkọ Jésù Kristi, gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi ṣe, àti ti ìrètí ìlérí Abraham, Isaac àti Jacob pẹ̀lú orúkọ Jésù Kristi. Mo béèrè fún agbára rẹ̀, àyà ní orúkọ Jésù Kristi. Àní mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ rẹ̀, àṣẹ rẹ̀, ire rẹ̀ àti májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó gbé àti gbogbo orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, yá fi dì mí ní àmúre agbára bàbá, yá fi dì mí ní àmúre agbára rẹ̀, yá fi dì mí ní àmúre agbára rẹ̀ ní gbogbo ọ̀rẹ́ ní orúkọ Jésù, ní gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí ṣe. Yá kí n mọ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ni búburú, àwọn kẹrin amẹ́ríkò kan Sátánì, ègún, èpè àti májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá yóò kó òwú kọjá yóò lẹ́nu pátá, gbogbo tí ṣe ṣùgbọ́n àyè pátá, àní gbogbo ọjọ́ ayé mi àti èmi àti gbogbo tí ṣe tèmi. Ọ̀yá, àní orúkọ Jésù Kristi, àkàbọ̀ kí àjí àkìjọ lórí àkìní àkìgbógun tí àkìdènà dè àkìtakò àkìdúró láti mọ̀ ṣeré àbí àkìta àkìdá àkìnílára, àní orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó fi jẹ́ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kí n mọ jẹ́ aláṣeyọrí ayọ̀ oríire gbogbo pátápátá, ẹni bùkún, ẹni gbéga, ẹni àlùyọ, àyè tí ọmọ tí kí n mọ tí lóògùn bọ́ọ̀lù nígbà bọ́ọ̀lù ní ìṣeré bọ́ọ̀lù ṣeré kí á di gbogbo àkìbọ̀ gbàrí àdúgbò agbára àṣẹ rẹ̀, ìtẹ̀síwájú tó lógo tó wáyà kó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àìkéjẹ tí gbogbo yóò mọ̀ yọ̀ fún rere nígbà gbogbo, àní kú oríire, ògo, ìgbéga àti ṣeré tuntun àti iná ọlá tuntun àti ṣeré tuntun lórúkọ ti Jésù Kristi, tí gbogbo agbára tó fi jẹ́ náà, ẹ̀rí rẹ̀ ayọ̀ mi akọ́ tó wá lógo tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lè wọ̀jà tó wá lọ, ògo yìí kọ́ tó àmọ́ Jésù bò jẹ́ tòun ayé mi, ayérayé bàbá, ní orúkọ Jésù Kristi, àyè rántí ìlérí àti májẹ̀mú gbogbo, ọ̀yá dì mí ní àmúre agbára pátá ní ọ̀tún, ọ̀yá dì mí ní àmúre pátá ní ọ̀tún, ọ̀yá dì mí ní àmúre pátá ní ọ̀tún ní gbogbo ọjọ́ ayé mi, àti kébì ọmọ tó lógo bọ́lógo nígbà bọ́ ìṣeré ẹ̀rí ẹ̀mí kó tó mọ̀ kó ìbọ̀jọ́ ògo yìí kó sì máa jẹ́ tèmi jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí mi ṣe rere nínú ọ̀pọ̀ àánú, oore ọ̀fẹ́, ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ àti ìṣeun ìfẹ́ tó wà, tó wà, tó wà, tó dúró títí láéláé. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé mi. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìbùkún, lẹ̀kùn ire kó ṣí fún mi. Kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó pòórá bí iṣó. Tí gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, lẹ̀kùn ìgbéga, lẹ̀kùn ìbùkún, lẹ̀kùn àṣeyọrí gbogbo bá ṣí. Ṣùgbọ́n ẹnìkan kọ́ ní ó sọ fún mi pé kó kẹ́rù rẹ̀, yóò sá eré nítorí pé ó ti mọ̀ pé tóun bá fi lè dúró ṣe, kì í ṣe pé tó bá dúró, tó bá ṣèṣì ró ṣe lásán, tiẹ̀ bá a jórun tẹ́rútẹ́rú ni. Àṣírí kan tí mo sì fẹ́ kó mọ̀ ni pé sórí gbogbo àwọn ẹ̀mí búburú yẹn, wọn ì fẹ́ jẹgba, wọn ì fẹ́ jẹgba, wọ́n máa ń sá fún ìyà. So wọ́n sì mọ̀ pé tí gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn yẹn bá ti ṣí, ìyà ló dé bá àwọn yẹn. So wọ́n máa ń lẹ̀ ni. So fi ìtara gbàdúrà yẹn, ké pe Ọlọ́run. Ẹlẹ́dàá, èmi kò ní ẹnìkankan bí kò ṣe ìwọ. Ojú rẹ lèmi wò nígbà gbogbo, ìwọ nìkan ni gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi. Àwọn ènìyàn sọ wípé àwo tí ó bá bọ̀, Lọ́dọ̀ Ọlọ́run, bóyá Ọlọ́run ó sọ̀kalẹ̀ láti wá gbà ní àbí láti ràn lọ́wọ́ ni. Ṣùgbọ́n èmi fọkàn balẹ̀ nítorí pé mo mọ̀ pé olóòótọ́ àti òdodo ni ìwọ Ọlọ́run alààyè. Rántí mi sí rere, Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ayérayé, gbogbo tí ń ṣí ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbé, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn àṣírí gbogbo ya kó ṣí fún mi láì kò síbi kankan ní gbogbo ọ̀nà, kí gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi kó bẹ̀rẹ̀ sí ní pòórá bí ìṣó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run ayérayé, ìwọ kò yí padà láéláé. Ìwọ Ọlọ́run àgbààgbà ẹ̀mí àwọn wòlíì tòótọ́, ìwọ tí àwọn àgbààgbà 24 forí balẹ̀ fún tọ̀sí tí wọ́n ké mímọ́ mímọ́ ṣe. Ìwọ Ọlọ́run oníwà funfun nínú funfun, ìwọ lèmi ké pè ní orúkọ Jésù tó pé ìwọ nìkan lágbára àti àṣà mi. Rántí mi sí rere bàbá, àní rántí mi sí rere atóbi jùlọ, rántí mi sí rere lógojọ ní orúkọ Jésù. Ya súre sínú ayé mi, àní rántí gbogbo tí ṣe májẹ̀mú ayọ̀ rẹ sí rere nípa mi, ya bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ṣeré gbogbo tí ṣe ilẹ̀kùn ìbùkún, ya kó ṣí fún pápátá láì kò síbi kankan. Àti gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ṣe ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ya kó ṣí fún pápátá láì kò síbi kankan. Àti tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àti gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ya kó ṣí fún pápátá. Ya kí gbogbo tí oṣù gbé ya kó pòórá bí ìṣó. Àti gbogbo tí oṣù gbé ya kó dàwátì bí ìṣó. Àti gbogbo tí oṣù gbé mi kó parẹ́ bí ìṣó sẹ́ ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní fọhùn. Àti ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àti ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní gbẹ ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ gbọ́ tí Solomoni wí ni. Ó ní nígbà tí àwọn èèyàn wọ̀nyí bá ké pè ọ́, dá wọn lóhùn, kó o sì fi ìfẹ́ ọkàn wọn fún wọn. Èyí tó túmọ̀ sí wípé gbogbo ẹni tó bá ń ké pe Ọlọ́run ní òtítọ́ àti òdodo, kò sí tàbí ṣùgbọ́n Ọlọ́run láti dá lóhùn. Mọ́ máa gbàgbé pé òun náà ti fìdí rẹ̀ múlẹ̀ o. Ó ní kì yóò sẹ́ni tí ó tọ̀ mí wá lábẹ́ bó ti wù kó rí tí èmi yóò tánu. Kì í ṣe pé àwọn tí ń ké pè lẹ́nu, ṣùgbọ́n àwọn tí ń ké pè láti inú ọkàn wa nínú òtítọ́ àti ní òdodo ni àwọn tí wọ́n ń tọ̀ wá. Kì í ṣe pé kó lọ sínú ilé ìjọsìn, kì í ṣe pé kó wà nínú ìpéjọpọ̀. So bá ṣe jọ ń gbàdúrà yìí, tí ẹ bá ṣe pé pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú òtítọ́ ni bàbá fi ń gbàdúrà, òfin wọn fà àkókò rẹ̀ ṣòfò ni, ò jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ọ. Nítorí pé kí ni, o ò tọ̀ Ọlọ́run wá láti ké pè, ṣùgbọ́n ò ń tọ̀ ènìyàn wá àbí ò ń tọ̀ ara rẹ lọ. So ké pè láti inú ọkàn rẹ wá nínú òtítọ́ àti òdodo, ó sì rí wípé kí ni, wàá rí ìdáhùn ayọ̀, wàá rí èsì ayọ̀, gẹ́gẹ́ bí èmi náà ṣe rí èsì ayọ̀ ní ojoojúmọ́ ní rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Rántí mi sí rere, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́. Ọ̀yá, ilẹ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí mú àsùnkún jáde wá fún mi. Ọ̀run kó bẹ̀rẹ̀ sí rọ ìbùkún jáde fún mi. Ní àìnító àìṣẹ́kù àìdàkùn wọ́n dà sílẹ̀. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìgbéga. Ohun rere gbogbo tí ayé mi nílò kó bẹ̀rẹ̀ sí dìrọ̀rùn fún mi láti mọ̀ ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, àìkú àìdíbàjẹ́ bàbá, àní rántí mi sí rere. Ìwọ ọba tó ń jẹ́ èmi ni wọ́n bèrè mọ́ṣúfà ẹlẹ́dàá, ọ̀yá rántí mi sí rere. Ìwọ tó jẹ́ olóòótọ́ àti òdodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ, àní rántí mi sí rere. Ìwọ sá sọ pé àní ẹ ké pè mí, yóò sì lọ, èmi ẹ̀ṣẹ̀ yóò sì dá mi lọ. Èmi ké Olúwa ní orúkọ àgbọ̀wò tèmi, rántí mi sí rere ní orúkọ Jésù. Ya súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Gbogbo tí ń ṣe ilẹ̀, ya kó bẹ̀rẹ̀ sí mú àsùnkún jáde fún mi sẹ́. Àní ọ̀run gbogbo kó bẹ̀rẹ̀ sí rọ ìbùkún fún mi sẹ́. Ní orúkọ Jésù, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsùnkún jáde fún mi sẹ́. Ọ̀run gbogbo kó bẹ̀rẹ̀ sí rọ ìbùkún fún mi gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, láti ibi gbogbo ya kí n bẹ̀rẹ̀ sí ní gbà rẹ̀. Ohun rere gbogbo tí ayé mi nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ láì múni àkàndá ni. Ohun rere gbogbo tí ayé mi nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ láì múni àkàndá ni. Ohun rere gbogbo tí ayé mi nílò ya kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ pẹ̀lú agbára àti àṣẹ àti títóbi láti wá ní orúkọ Jésù. Àìrí ògo tó pọ̀ tó yẹ kí mo pọ̀ sí ní ojoojúmọ́. Àní kí mo pọ̀ ní ire ojoojúmọ́. Àní kí mo pọ̀ ní ògo ní ojoojúmọ́. Àní kí mo pọ̀ ní ìrànlọ́wọ́ àti ìpàdé ojoojúmọ́ ní orúkọ Jésù. Ìtẹ̀síwájú rere kó tún máa jẹ́ bá ayé mi ó ti dàbí nínú gbogbo. Kó máa jẹ́ bá iṣẹ́ ìṣọ́ àbísọ́jọ́ mi ní ọ̀tún lóde ní gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá, àní súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, àní sọ̀tàgbà sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá, rántí mi sí rere, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Atóbi jùlọ, rántí mi sí rere, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi.
Ọwọ́ agbára, ọwọ́ ọ̀tún rẹ tó ń ṣohun ìyanu rẹ̀, yá fi dì mí lọ́wọ́ ọ̀tún mú ní gbogbo ìgbà, yá mọ́ gbé mi ga, mọ́ fà mí sókè, mú mi kúrò ní ìsàlẹ̀, òkè láìṣe mi, yá mú mi wà lókè nínú ògo tó ga jùlọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo atóbi jùlọ. Ó, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, ìṣeunfẹ́ àti ìyọ́nú rẹ, ní orúkọ Jésù Kristi, rántí mi sí rere. Bàbá, àní rántí mi sí rere. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó ṣohun lóhun ìyanu ni, yá fi dì mí lọ́wọ́ ọ̀tún mú ní orúkọ Jésù. Yá mọ́ gbé mi ga ní gbogbo ọ̀nà, yá mọ́ gbé mi lékè ní gbogbo ọ̀nà, yá mọ́ mú mi tayọ ní gbogbo ọ̀nà, yá mọ́ mú wọnú ògo lọ ní gbogbo ọ̀nà, àní lókè lókè nínú ògo. Yá, àní orúkọ Jésù Kristi, àní ọmọ tó ayé mi ṣe ní orúkọ Jésù, ọmọ tó mi ṣe, àní ọmọ tó mi ṣe ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù, máa súre sí aṣọ agbára ayé mi. Àní kí mo fọ̀ nínú ògo, àní kí mo pàṣẹ nínú ògo, àní kí mo yọ, kí mo sọlá nínú ògo. Olúwa, àní nínú ògo, Olúwa, àti bẹ́ẹ̀ orúkọ mi tí mo ṣe oríire gbogbo àti gbogbo ire gbogbo, yà kó bẹ̀ sí jẹ́ tèmi, ìgbé kó bẹ̀ jẹ́ tèmi, aṣọ gbogbo kó bẹ̀ jẹ́ tèmi, ayé mi yà kó bọ́ọ̀lù gbogbo tí oṣù mọ́ pápátá láì kò síbi kankan sẹ́, àní iṣẹ́ mi kó bọ́ọ̀lù gbogbo oṣù mọ́ pátá láì kò síbi kankan, ilé mi yà kó bọ́ọ̀lù gbogbo oṣù mọ́ pátá láì kò síbi kankan, àní jẹ́ mi kó bọ́ọ̀lù gbogbo oṣù mọ́ pátá láì kò síbi kankan, iṣẹ́ ìṣẹ́ mi yà kó bọ́ọ̀lù gbogbo oṣù mọ́ pátá láì kò síbi kankan, ìgbà ìfẹ́ mi kó bọ́ọ̀lù gbogbo oṣù mọ́ pátá láì kò síbi kankan, ẹ̀rí àyè mi kó wá tó wá ga kó tó wá pò tó wá lógo àti wá lọ, ògo kó sì mọ̀ jẹ́ tèmi láì tí lára, nítorí ògo àti ògo bàbá, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ dà, yá fi dì mí lọ́wọ́ ọ̀tún mi, yá gbé mi lóṣù kẹmọ gbé ga mọ́ mi ta nígbà gbogbo. Súre sábẹ̀ sọ̀rọ̀ àtàwọn ṣẹ́ sì mọ́ tí mi ṣe ní gbogbo wa ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹni tí kì í fi hàn fún ẹgbẹ́, ó rántí mi sí rere, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ayé mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìkorò, àdààmú àti ìnira àti òṣì àti ìṣẹ́. Ayé mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìpọ́njú. Ayé mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe wàhálà. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Ṣùgbọ́n kankan ò tún ní pàtàgbára kankan lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ọ̀nà mi, lórí àjò mi, lórí iṣẹ́ ìṣàfihàn ọjọ́ mi, lórí gbogbo iṣẹ́ tèmi pátápátá. Gbogbo wọn, wọ́n di ohun àtẹ̀pàtẹ̀pé, wọ́n di ohun tí kò sí, nítorí pé kíni? Agbára Ọlọ́run gbé wọn mì. Ní gbogbo ọ̀nà, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí rere. Ìrere pátápátá nínú ògo ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oyún rere pátápátá nínú ògo ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi. Gbogbo ọ̀nà, èmi kúrò ní ẹni ilẹ̀, mo dẹni ògo tó ń fọ̀ nínú òkè lókè. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ohun gbogbo, ẹni tó ní gbogbo ògo àti tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹni kí tí fẹ́rẹ̀ fẹ́rẹ̀ gbẹgbẹ, ó rántí mi sí rere, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára, èrè àti àṣẹ fìdí mọ́ ayé mi. Gbogbo tí jẹ́ ṣùgbọ́n nínú ayé mi, ó pòórá, àní ó di ohun àwátì, kò tún ní agbára lórí ayé mi mọ́. Gbogbo tí jẹ́ ṣùgbọ́n, àní kò sí ní ayé mi mọ́, kò sí ní iṣẹ́ mi, kò sí ní èmi mọ́ pátápátá, àní ó kú dópin pátá, dà kò síbi kan sẹ́. Ní orúkọ Jésù Kristi, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo, abọ́ gbogbo tí ń ṣe ṣùgbọ́n, àní gbogbo tí ń ṣe ṣùgbọ́n pátá, ní orúkọ Jésù Kristi. Ó yá, ire gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀. Nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Nínú ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní àṣírí àti tó ga tó lógo jùlọ. Àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo. Àní ire gbogbo, àní tó lógo tó ga, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ìrere pátápátá gbogbo pẹ̀lú ògo tí kò ní gbẹ tí kò ní, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìrere pátá gbogbo pẹ̀lú ògo tó dàgbà tó lógo, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Oyún rere pátá gbogbo tí mo ní, àní ó bẹ̀rẹ̀ sí di funfun nípa agbára àti àṣẹ Ọlọ́run nínú ògo tó ga tí kò ní gbẹ tó lójú wọn ní gbogbo ọ̀nà, àní nínú ògo tó lè gbẹ, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Àní ní orúkọ Jésù Kristi, níbi gíga nínú ògo tó ga tó lè gbẹ, àní mo bẹ̀rẹ̀ sí ní pàṣẹ. Ní orúkọ Jésù Kristi, ire gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ire ayọ̀ tó lógo tó ga tó lè gbẹ, àní tí ò lẹ́gbẹ́ tí kò lódo, ó bẹ̀rẹ̀ sí ti jẹ́ tèmi sẹ́ ní gbogbo ọ̀nà. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, àní mo dẹni tó láṣìírí ayọ̀ tó ń ga tó sì pọ̀ ní ògo nípa agbára àti àṣẹ Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo, ó súre sí bọ́sọ̀ àgbàsọ ayé mi, ògo sì jẹ́ tẹ̀, yóò sì mọ jẹ́ tẹ̀ láéláé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, pẹ̀lú àṣẹ àti òkè wá, mo sọ̀rọ̀ agbára sínú ayé yín. Ẹ yá, ẹ gba agbára àti ìtara Ọlọ́run àjọ àti wá lọ láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi, láti mọ mú ayé mi gbòòrò tẹ̀síwájú nínú ògo tó lẹ́gbẹ́, láti mọ kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ire mi wá fún mi ṣe, láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi jọ wá níbi gbogbo kíbi tó bá wà ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ mi kó wá tó wá pọ̀ sí, kó tó wá lógo ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ gbọ́, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Mo rán àṣẹ jáde sí ayé yín, àyè láti òkè láti tèmi wá pẹ̀lú agbára àṣẹ àti òkè àtọ̀dọ̀ Ọlọ́run alààyè wá ní orúkọ Jésù. Ẹ̀yà ẹ gba agbára àti ìtara ju àṣẹ wá lọ láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Ìjọ pé ìdí èyí lọ́lọ́run sáyé gbé kalẹ̀ nítorí tèmi, àyè láti mọ mú ayọ̀ mi kàn, láti mọ mú oríire gbogbo àyè táyé mi ní ọkọ mọ tèmi lọ́wọ́, àyè láti mọ mú mi pọ̀ ní ògo àti nígbà ní ìṣòro gbogbo, láti mọ la gbogbo ibi tí àwọn ètò àti nípa bá wà kọjá, àyè láti mọ gbà ọjọ́ wá fún mi sẹ́. Ìjẹ́ mo pàṣẹ ibi ọ̀dà lábàá ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá ẹ gba agbára àti ìtara ju àti wá ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi, torí pé àní Ọlọ́run ló ní gbogbo àti ìyìn. Bẹ́ẹ̀ ni àní ẹ kò yẹ àní láti mọ kọ́, láti mọ jíṣẹ́ fún wa, láti mọ kọ́, láti kọ̀ láti jíṣẹ́ mi fún mi sẹ́. Ọ̀yá àní àṣẹ ni dandan fún yá, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá gbogbo bí kíbi táwọn ẹ̀bẹ̀ sí àbẹ̀kọ́ ẹ̀kọ́ sì mọ gbàjọ́ fún mi lórúkọ Jésù. Oríire gbogbo táyé mi ní láti mọ pọ̀ ní ògo, láti mọ fọ̀ ní ògo, láti mọ gbèrè ògo, láti mọ tàwọn ẹ̀bẹ̀ kún wọlé mi lọ́ba, ẹ̀bẹ̀ kún wá fún mi sẹ́, ẹ̀bẹ̀ kún wá fún mi, ẹ̀bẹ̀ darí wọn sọ́dọ̀ mi lórúkọ Jésù Kristi. Ní tẹ̀síwájú nínú ògo tó àti wá kí bọ́ ẹ̀bẹ̀ sí mọ́ mi tẹ̀síwájú ní ògo sẹ́. Ọ̀yá ẹ̀rí àyè mi kó tó wá lógo tó àti wá lọ, ẹ̀bẹ̀ sì mọ́ pọ̀ ní ìbùkún rẹ̀ tí ó tún mọ́ mú kí ẹ̀rí àyè mi kó tó wá lógo tó àti wá lọ, ọdún àpò lógo àti wá lọ, ìjà yìí mo tún mọ̀ fọ́ ní ògo ẹ̀sẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́sẹ̀ bó jẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ibi tẹ́ wà àti ẹni tẹ́ jẹ́, orúkọ yòówù kó wù kẹ́ lè mọ jẹ́. Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé èmi àti yín à ní àjọpín kankan. Ọlọ́run rántí mi ṣe rere, májẹ̀mú ayọ̀ lọ́lọ́run bá mi dá, èrò rere lọ́lọ́run ní sí mi. Ohun tí a sì kọ nípa tèmi pé ire àti àánú ó máa tọ̀ mí lẹ́yìn. Olúwa ti dòró lé mi lórí, ó ti tẹ́ tẹ́bìlì sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ ẹni yòówù kó wù kẹ́ jẹ́ pé ní ayọnilẹ́nu, anára, afọgúnjani, ègún, èpè àti májẹ̀mú kí májẹ̀mú ogun ẹ̀jẹ̀ yòówù kó wù kẹ́ jẹ́, èmi fẹ́ mọ̀, ẹ gbẹ dànù, ẹ run dànù, ẹ di òkú, ẹ di ohun tí kò sí. Ọ̀yá iṣẹ́ ọwọ́ yín gangan, ibi tẹ́ ẹ ń ṣe ibi yín ni, ọ̀yá kó gbé gangan dè fún ara yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kẹ́ wà kàn mí, orúkọ yòówù kó kẹ́ lè mọ jẹ́ kọ̀ọ̀kan mi. Ìfẹ́ bọ́ bó lẹ ṣe pọ̀ tó àbí bó lẹ ṣe kúrú tó lọ́nà ìjà àbí tòsí ni ẹ̀wà láti dààmú ti lé lóyún. Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé èmi àti yín a kò ní àjọpín kankan. Ohun kan ṣoṣo tó yẹ mi tí ó yẹ mi dájú ni wípé àní Ọlọ́run ẹlẹ́dàá ti rántí mi ṣe rere. Ó súre ṣe bó sì gbà pàpàtà, kò tún sí ṣùgbọ́n kankan tó tún ní pátágbàtà ṣe kan lórí ayé mi mọ́. Ọ̀rọ̀ mi ò ní kan ṣe pẹ̀lú bó ti ṣe ṣùgbọ́n, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, bó ṣe mi ò ní kan ṣe pẹ̀lú bó ti ṣe ṣùgbọ́n mọ́. Tàwa ilẹ̀ yìí tẹ́ tó mọ́ pẹ̀lú àyọ̀ ẹ̀yà àti ẹ̀yìn àti ilé àtọ̀tí gbogbo agbára pátá, ọ̀yá ẹ gbẹ dànù, ẹ run dànù. Orúkọ yòówù kó wù kẹ́ lè máa jẹ́, ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, àdé oṣó àjẹ́ èmèrè, Sátánì àti àrékérekè àti gbogbo ibi gbogbo pátá, orúkọ yòówù kó lè máa jẹ́, ìtòsí àbẹ̀rẹ̀ wa, àdé ẹ gbẹ dànù, àti ilé àtúntò àti gbogbo àti ọba àti gbìmọ̀ yín àti gbogbo ẹgbẹ́ yín, àdé ẹ gbẹ dànù. Ní orúkọ Jésù ẹ gbẹ dànù nípa ìmọ̀ ète àti ìkórajọpọ̀ yín níbi ni. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù fún ara yín, àdé ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù nínú ẹ̀kọ́ pátá, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù nípa ète àti ìmọ̀ ibi yín wọ́n ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ohun tí kò ṣe ikú, ọ̀yá olè yín kò lè pátá ní orúkọ Jésù. Ẹni yòówù kó wù kẹ́ lè jẹ́, nítorí pé ní tèmi, àní mi ò sí ní ẹni tẹ́ tó lè mọ yọ tẹ́lẹ̀ mọ́ náírà mọ́. Iṣẹ́ mi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ yọ tẹ́lẹ̀ mọ́ náírà mọ́. Àní ilé àtọ̀ mi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ yọ tẹ́lẹ̀ mọ́ náírà mọ́. Ní orúkọ Jésù, àní ẹrù ẹ̀ ṣègbè dànù, ẹ̀sùn dànù, nípa ìmọ̀ àti pátá, àṣẹ rẹ̀ kì í sábà ní orúkọ Jésù. Nítorí pé Ọlọ́run nìkan ló ní gbogbo ògo àti yóò sì gbàgbọ́, yóò sì máa gba gbogbo ògo láìsí lálẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run láti ilẹ̀ wá, ìwọ lọba tó ní gbogbo ògo tó sì ń gba gbogbo ògo. Láti ìgbà tí a ti lóyún mi títí tá tó fi lóyún, tá tó fi bí mi tí mo fi lọ́jọ́ tòní, ẹ máa gbògo lọ síwájú àti síwájú. Nínú ìpéjọpọ̀ ẹ máa gbògo lọ síwájú àti síwájú. Nínú ohun gbogbo pátá ẹ máa gbògo lọ síwájú àti síwájú. Jẹ́ kí títóbi rẹ kó tó máa farahàn bó ṣe farahàn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tó ní gbogbo ògo àti àmọ́ gbogbo lọ, mọ̀ jíra agbára rẹ, mọ̀ fi títóbi rẹ hàn láti ilẹ̀ wá. Ìwọ náà ni àyìnsájú ká tó lóyún mi tí ó fi dọjọ́ tòní, ìwọ náà ló ń gba gbogbo lọ sí ìyá agbára rẹ. Nínú ìpéjọ wa ní gbogbo ìwọ ló ń gba gbogbo. Nínú iṣẹ́ ìránṣẹ́ gbogbo gbà ọjọ́ lóore lóore, ìwọ náà ló ń gba. Ọ̀yá síwájú àtúmọ̀ gba gbogbo bó ṣe wà, gbogbo àtúmọ̀ jẹ́ra bó ṣe gbà àní títò ní náà, ìwọ náà ló tún gba gbogbo ògo. Olúwa síwájú àtúmọ̀ gba ògo lọ, àtúmọ̀ jẹ́ra agbára lọ, àtúmọ̀ fi tóbi rẹ hàn, àṣẹ àtagbára túmọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀ lọ, àtúmọ̀ fi ìwà ìyanu rẹ hàn bó ṣe fi hàn nínú ayé mi àti nínú ayé gbogbo àwọn kan tá a ti wà níbẹ̀, àìlú ayé gbogbo àwọn kan tí wọ́n gbọ́ tí wọ́n wà, àìlú àtúmọ̀ jẹ́rìí wà láì tóbi rẹ, ìyanu rẹ kó túmọ̀ ṣe kọ̀ọ̀kan wa, ẹnìkan kó túmọ̀ rọ́wọ́ ìyanu agbára ìyanu ìyanu àti rere látọ̀dọ̀ rẹ kó túmọ̀ jẹ́ ìpẹ́ni kọ̀ọ̀kan wa, kẹ́ni kó túmọ̀ fọ́ ní ògbósọ ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀bó jẹ́ tẹ̀rẹ̀ ògo ní forúkọ gbọ́ ṣe yìí ní forúkọ tó pọ̀ túmọ̀ tí ń gbàgbọ́ ní rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó tún ti ṣàṣepẹ́ rere nínú ayé rẹ̀, tó sì ń tẹ̀síwájú, tó sì mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo ní rere. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé kí ni? Ó ṣé nítorí pé àánú rẹ̀ dúró títí láéláé. Ó ṣé nítorí pé ìfẹ́ rẹ̀ pọ̀ jọjọ. Ó ṣé nítorí pé wọ́n dára sí mi lọ́pọ̀lọpọ̀. Ó ṣé nítorí pé wọ́n jẹ́rìí wà láàyè rẹ̀. Ó ṣé nítorí pé ó sì mọ jẹ́rìí wà láàyè rẹ̀ láì sinmi àti àìsí nígbà gbogbo ayé mi. Ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ̀. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ̀. Àìmọ̀ Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí ayé lèmi ó mọ yìn ọ́. Àti mọ̀ gbórúkọ rẹ̀ fún dídára rẹ̀ sí mi ní gbogbo ọ̀nà, fún dídára rẹ̀ sí mi lóòrèkóòrè. Ògo, ògo, ògo ní forúkọ rẹ̀. Àti pé wọ́n ṣàṣepẹ́ ìlú ayé mi, wọ́n sì tẹ̀síwájú láti mọ ṣàṣepẹ́ ìlú ayé mi. Ìwọ rántí mi ṣe rere, bẹ́ẹ̀ ni ìwọ tẹ̀síwájú láti mọ rántí mi ṣe rere. Ìwọ sọ̀rọ̀, ìwọ tún tẹ̀síwájú láti mọ túwèé sùn ayé mi. Bẹ́ẹ̀ ni ìwọ tún mọ ṣe rere ayé mi ní rere, ìwọ tún mọ mú pọ̀ ní ògo àti gbéga ní ojoojúmọ́ ní ọ̀tun ọ̀tun. Ìbà rẹ ni mo ṣe, Bàbá ọmọ mímọ́, àtòjọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ayé rẹ Bàbá ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe. Títí ayé mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣé pọ́n gbàdúrà o, Bàbá o, ó ṣé pọ́n gbàdúrà. Ó mọ̀ ṣe pọ́n gbàdúrà o, ayérayé o, mo yìn ọ́ pọ́n gbàdúrà. Ó ti gbàdúrà mi, ó ti gbọ́ àdúrà rẹ̀. Ó ti gbọ́ àdúrà wa o, ó rántí wa sí rere o. Ó ṣé pọ́n gbàdúrà wa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nítorí wípé ó gbàdúrà mi, ó ń gbàdúrà rẹ, ó ń gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, ó sì rántí ẹnìkọ̀ọ̀kan wa sí rere. Ó mú òpin dé bá gbogbo tí ń ṣe ṣùgbọ́n nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ó mú àyípadà rere bẹ̀rẹ̀ nínú ayé wa. Ayé ẹnìkọ̀ọ̀kan sì bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ògo àti nínú ìgbéga àti nínú oore gbogbo pátá. Bẹ́ẹ̀ ni yóò sì mọ tẹ̀síwájú nínú ògo tó ga jùlọ ní gbogbo ọ̀nà. Àwọn èèyàn wọ́n mọ̀ rí ẹnìkọ̀ọ̀kan wa, ó sì ní dá wa mọ̀ mọ́. Ọ̀rọ̀ wa yóò sì mọ di àríyànjiyàn fún gbogbo àwọn èèyàn ní rere wípé òun ni òun kọ́. Àwọn sì mọ fi gbogbo àsọ fún wọn wípé èmi náà ni, kì í ṣe ẹlòmíì. Ọlọ́run ló dábìrà nínú ayé mi nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù 15 oṣù, ìyẹn ọjọ́ ìsinmi nìyẹn ó bọ̀ sí. So ẹ jẹ́ ká jọ múra, ká jọ pàdé láti yin Ọlọ́run lógo dáradára, láti kí bàbá yẹn pé ó ṣé, ẹni tó fi gbogbo wa ṣàánú fún wa. Bó ṣe gbólóhùn kan àbí méjì, ó mú wa gbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ láti lè mọ rán wa létí ìfẹ́ tó ní sí wa, ibi tá a dé, ibi tá a wà, kí lóhun tuntun retí látọ̀dọ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti mọ súre fún wa, láti mọ bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká ṣetán láti yin bàbá yẹn. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti gbé bàbá yẹn ga. Ẹ jẹ́ ká palẹ̀ láti fọpẹ́ yin, láti fọpẹ́ àti fọpẹ́ rẹ̀. Èmi ó yìn, èmi ó gbéga, ìwọ náà yìn, yìn gbéga. Jẹ́ ká jọ jùmọ̀ yìn. Wo, ọmọ kan tí ẹ mọ́ wù mí, kó sọ pé kò sí olórí pé òsítà ti yìn, kó a mọ yìn, kó a mọ bí mi yìn. Nítorí pé kí ni, ìyìn tèmi nìkan kò tó fóore tó ń ṣe nínú ayé mi. Lójoojúmọ́ mo máa ń wá àwọn èèyàn tí wọ́n darapọ̀ pọ̀ láti máa bá mi yin Ọlọ́run yẹn. So, tá bá wò pé kí ni, ìyìn yẹn kò sí nǹkan kan lọ́dọ̀ tí a ò nídìí rẹ̀, má worry, wá bá mi yin Ọlọ́run lógo. Nítorí pé kí ni, ojoojúmọ́ ló ṣe bẹbẹ nínú ayé mi. N lè dẹ́kun àti máa sọ wípé kí ni, èmi ẹni ìgbà kan tó ń fi ọsàn wẹ́rẹ́ ṣe oúnjẹ láàárọ̀ lọ́sàn-án, èmi mo jẹ́ ẹni tó ń jẹ tó wù mí lónìí. Pẹ̀lú wípé n tí tó jẹ́ pé inú kòtò ni mo wà, ṣùgbọ́n síbẹ̀ mo ń jẹ ohun tó wù mí nígbà tó bá wù mí, lásìkò tó bá wù mí. So èmi jẹ́ pé èkísà ni mo wọ́n jù ní. So èyí lè ti tó fún mi láti yin Ọlọ́run lógo. Kì í ṣe àwọn nǹkan tí mò ń lé, tí mò ń béèrè tí ò ti tẹ̀ mí lọ́wọ́ yẹn ló yẹ kó dí mi lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. N tó ti ṣe fún mi, tó sì ṣe lọ́wọ́lọ́wọ́, ó yẹ kí n lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tí ó bá mú mi kúrò nípò ẹni tí ń fọsàn wẹ́rẹ́ se oúnjẹ lásán láàárọ̀ lọ́sàn-án lálẹ́, kí ni mo fẹ́ bá fà? Tí ó bá mú mi kúrò ní ẹni tí ń wọ èkísà káàkiri àbí tí ò tiẹ̀ ráṣọ wọ̀ pẹ́ẹ́pẹ́, kí ni mo fẹ́ bá fà? So oore tó ṣe láyé mi pọ̀, ó yẹ kí n lè yìn. Mo sọ pé ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀ ó kéré lọ́pọ̀lọpọ̀. Ìwọ náà bákan náà, jẹ́ ká jọ parapọ̀ láti yin Ọlọ́run lógo. Ìwọ náà ronú, ó rí pé ó ṣe bẹbẹ nínú ayé rẹ̀. Ó lè ti lówó, ó lè ti ná, ó lè ti ní gbogbo ẹ̀, ṣùgbọ́n rí wípé kí ni, ó yẹ láti yìn tó bá ronú dáadáa, nítorí pé kí ni ohun tó ṣe nínú ayé rẹ̀. O lè mọ̀ ní kankan mọ̀ wípé kí ni, ó tọ́ láti yin bàbá yẹn. Oore tó Ọlọ́run ṣe fún ọ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ipò tó wà yẹn. Ó kò lóǹkà, kò lẹ́gbẹ́. Àwọn kan fẹ́ wà ní ipò tó wà yẹn, ṣùgbọ́n tí wọ́n ní àǹfààní àti lè wà ní ipò yẹn. Èmi àti ẹ, agbára tó kún tá fi lè yìn ní ọjọ́ yẹn, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ju bá ṣe fẹ́ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má ká gbàgbé ìjọba ọ̀run, èyí ṣe kókó, èyí ṣe pàtàkì. Ìpadàbọ̀ Jésù Kristi. Kò sí bá ti fẹ́ ní ọrọ̀ tó láyé, kò sí bá ti fẹ́ ní ohun gbogbo tó láyé, kò sí bá ti fẹ́ ní ìgbádùn tó láyé. Bẹ́ẹ̀ ni kò sí bí a ṣe fẹ́ jẹ wá tó ní ayé, kò sí bá ṣe fẹ́ ní ìpọ́njú tó ní ayé. Ìjọba ọ̀run ò gbọdọ̀ bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oh, mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́ ni.
Má jẹ́ kóhunkóhun kan kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Ohun tí máa ń pa mí lẹ́kún jù, òun náà ni ọ̀rọ̀ ìjọba ọ̀run. Kò sí ohun méjì tí máa ń mú mi doríkodò, tí máa ń mú mi ronú lọ títí bí kò sọ̀rọ̀ ìjọba ọ̀run. Sórí gbogbo ìlàkọjá mi nínú ayé kì í mú mi ronú o. Lọ́fà tó jẹ́ pé kí ni ọ̀rẹ́ ká mú kóra wa káàkiri ìní. Ọ̀rẹ́ wọléwọ̀de ìní. Nítorí pé kí ni gbogbo ohun kan tí máa ń já mi láyà náà ní gbogbo ìgbà ni pé bó ní ìjọba ọ̀run ṣe ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìpadàbọ̀ Jésù Kristi, bó ní ìṣe ni di ẹni tí ó gbẹ̀yìn nínú àwọn tí ó sì kíni tó yẹ kó bá gòkè. Bó ní ìpadàbọ̀ Jésù Kristi yóò sì já sí ọpẹ́ àti ayọ̀ fún Jésù Kristi pé ó tún padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ tèmi. Èyí nìkan ni máa ń mórí mi doríkodò tí mò ń fi mọ́ ronú pọ̀ jù. So gbogbo tí mò ń là kọjá kò sí. So ìjọba ọ̀run yẹn, mo rọ̀, mo bẹ̀ ọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń kọ́ sí èmi àti ẹ. Jésù, ọmọ pé gbogbo àti Jésù wà láyé, ohun tó ń tẹnumọ́ náà nìyẹn. Nígbà tí tó ń gòkè lọ náà, tí ó tún rán, tí ó tún fi iṣẹ́ lẹ̀ pé ká mọ ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn, pé ká mọ kéde rere káàkiri igun mẹ́rin àgbáláyé, ohun kan náà tó tẹnumọ́ náà nìyẹn, láti mọ kọ́ àwọn èèyàn nípa ìjọba Ọlọ́run. Ìjọba ọ̀run yẹn ó ṣe pàtàkì. Ìpadàbọ̀ Jésù Kristi ti dé tán, palẹ̀ mọ́ dáadáa, má sì fi yẹn ṣàwàdà. Ó lè fi gbogbo ṣàwàdà, ṣùgbọ́n ìjọba ọ̀run, má fi ṣàwàdà, má fi ṣàwàdà. Kò sí tí ó dà tó pé kí èmi àti ẹ ká ríra ní ìjọba Ọlọ́run, ká sì jọ mọ yọ̀ mọ́ra nígbà tí Jésù jẹ́ alága wa. Ní orúkọ Jésù Kristi, okun àtagbára àti ìmísí ọgbọ́n àti tí èmi àti ẹ nílò, èyí tá fi lè pàdé ní ìjọba Ọlọ́run tí Jésù sì jẹ́ alága wa, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àní kùnà ìjọba ọ̀run. Ohunkóhun kò sì ní pàtàkì láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi ń fọhùn nínú ògo. Ọlọ́run tó ràn Solomon lọ́wọ́ láti lè kọ́ tẹ́ḿpìlì yẹn, ó ràn mí lọ́wọ́ láti mọ ṣe rere nípa ìrántí mi ṣe rere, ayé mi ò tún mọ ìdààmú àti kúrò ṣe mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run gbọ́ ti Solomon lórí gbogbo ẹ̀bẹ̀ rẹ̀ àti àdúrà rẹ̀ nígbà tó tẹ́wọ́ sí. Èmi náà, ó gbọ́ tèmi náà bí mo ṣe tẹ́wọ́ tí mo ṣe gbójú sókè tí mo ké pè. Ayé mi bọ́ gbogbo tí ń ṣe ṣùgbọ́n àti ìnira, ṣùgbọ́n kankan tó ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀rọ̀ mi já sọ pé láì àti láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Bí Olúwa ti gúnwà nínú tẹ́ḿpìlì àti àpótí rẹ̀, agbára rẹ̀, nígbà tí Solomon ṣe ohun gbogbo tán tó ya tẹ́ḿpìlì sí mímọ́, Olúwa gúnwà sínú ayé mi, sínú iṣẹ́ mi, sínú ilé mi, sínú gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá. Ìdààmú àti ìfòòró àti ṣùgbọ́n àti agbára kan kò tún sí láti jẹ́ ìlọ́nu fún mi mọ́. Bí kò sí pé ìtẹ̀síwájú rere tó lógo tó ga jùlọ àti fún mi, fún aya, fún àwọn àti fún gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá ní orúkọ ti Jésù Kristi, láí àti láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi. Ayérayé ní orúkọ ti Jésù Kristi. Mẹ́ta nínú ọ̀kan ní orúkọ Jésù Kristi. Gbogbo wa pátápátá, ìyẹn àwa tá wà níbí àti wa tí wọ́n gbọ́ àti wọ́n wà, á panupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ ìyàn fún àṣepẹ́ tó ń ṣe inú ayé wa, èyí tó sì tún mọ̀ ṣe nígbà gbogbo, ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣe àṣepẹ́ tó ga tó lógo tó ní ìdúró lórí ayé wa. Ayé ẹnìkan wa bẹ̀rẹ̀ sí ní fọhùn ní ògo, ó sì bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, àtúmọ̀ ìdààmú àti kòkòrò àti òṣì àṣẹ kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo jẹ́ tọ́lọ́run, yóò sì máa jẹ́ tọ́lọ́run láyé àti láéláé ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ọlọ́run nínú àánú àti òrùba àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, wọ́n máa jẹ́ agbára àti okun fẹ́ni kọ̀ọ̀kan wa láti lè mọ rìn ní pípé ní ojú ọ̀nà yẹn, láti lè rí àrè ìjọba ọ̀run, èyí tó ògo sì máa jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.